Tó ẹ̀yin aráalé, ìròyìn tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Kwara. Ìyẹn ló fà ẹ bá ń yí kìíní ẹ̀ díẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ kó wá díẹ̀. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Kwara. Àdúgbò tí àwọn kí ló kọ àdúgbò tí wọ́n ti máa ń tí àwọn ajínigbé ti máa ń jí àwọn èèyàn kó nípínlẹ̀ Kwara yìí o. Mo máa play voice note yẹn fún yín láìpẹ́ yìí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, as usual, a sọ fún yín pé nǹkan tó bá ń ṣe ìpínlẹ̀ kan, gbogbo ìpínlẹ̀ ló ń ṣe. Ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Kwara tó dẹ̀ jẹ́ wípé àfi kẹ́ ẹ ran àwọn tó wà ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́, kẹ́ ẹ share fídíò yìí kó circulate gbogbo ìpínlẹ̀ Kwara pátápátá. Ẹ share fídíò yìí, kẹ́ ẹ jẹ́ kó rìn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo máa play voice note yẹn fún yín o. Àdúgbò méjì tí àwọn ajínigbé tó ti ṣẹ̀rùbà wọn láàárọ̀ yìí, gìràkìtà gìràkìtà lóníkálùkù bẹ̀rẹ̀ sí ní lọ kó àwọn ọmọ ẹ̀dùn kúrò níléèwé. Bí mo ṣe gbọ́ ìròyìn yẹn, ó jẹ́ ìròyìn tí ò dùn mọ́ni nínú, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ tètè fi tó yín létí. Ṣé ẹ rí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, QH Radio ibẹ̀lẹ̀ ń gbọ́. Accra lawa ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ló kọ mi, DJ Babjay àjọ wà lórí ètò ni. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ níbì kan tó dẹ̀ ti tẹ̀ wá lọ́wọ́, ẹ̀ṣẹ̀ ni fún wa láti má tètè jẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀. Nǹkan tí rédíò wa wà fún òun náà ni pé ká fún yín ní ìró ìdùnnú. Tá a bá gbọ́ nǹkan ìdùnnú, tá a bá rí nǹkan tó lè pa yín lára, ká tètè ṣàlàyé fún yín, ká ta yín lólobó, ká sẹ̀ǹdẹ̀ fún yín, ká jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ pé ẹ fura o, ìfura lògùn àgbà. Àwọn apá àbìkan ní ìpínlẹ̀ Kwara, ó wá jẹ́ àdúgbò area tí àwọn ajínigbé ti máa ń sábà lọ ń kó àwọn èèyàn. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀ o. Kó tó di pé bóyá tiẹ̀ máa lọ lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ máa tètè share program yìí kó máa kọjá lọ sí ìpínlẹ̀ Kwara. Anybody tó bá ti mọ ẹnìkan nípínlẹ̀ Kwara, ẹ máa share kó máa lọ sọ́dọ̀ wọn. Tẹ bá share ẹ̀ tó bá ti káàkiri gbogbo ìpínlẹ̀ Kwara tán, ẹ padà share ẹ̀ kẹ́ jẹ́ kó káàkiri, kó circulate gbogbo ilẹ̀ Yorùbá. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n sáré play voice note tá a receive fún yín. Bá a dẹ̀ ṣe gbà á, kò sí nǹkan tá a máa ṣe náà ju pé àfi ká play jáde fún gbogbo ẹ̀yin èèyàn o, àfi ká play jáde fún gbogbo ẹ̀yin èèyàn. Ìpínlẹ̀ Kwara ó ń gbóná janjan, ẹ̀rù dẹ̀ ń ba àwọn èèyàn láwọn apá ibìkan. Bí wọ́n ṣe gbọ́ òun náà ní Haji Quadri Hamzat, ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá, ẹ tètè bá wa kéde kínní yìí. Oníkálukú ti lọ mú àwọn ọmọ ẹ̀ kìtìkìtì gìràgìtà. Tí ìpínlẹ̀ Ọ̀yọ́ la gbọ́ tí ò tí ì yanjú, wọ́n tún ti fẹ́ jí àwọn ọmọ míì kó nípínlẹ̀ Kwara o. Wọ́n tún ti fẹ́ jí àwọn ọmọ míì kó ní ìpínlẹ̀ Kwara o. Iléeṣẹ́ QH Radio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana pẹ̀lú Quadri Hamzat, DJ Babjay. Bá a ṣe ń gbọ́, a gbọ́dọ̀ fi tó yín létí o. Wọ́n tún ti fẹ́ jí àwọn ọmọ míì kó nípínlẹ̀ Kwara, a gbọ́dọ̀ tètè pariwo jáde o. Àwọn agbébọn, ajínigbé, apààyàn, wọ́n ní wọ́n ṣẹ̀rùbà àwọn àdúgbò kan nípínlẹ̀ Kwara lénìí. Ẹ ṣíà fídíò yìí káàkiri, ẹ jẹ́ kó lọ káàkiri gbogbo ìpínlẹ̀ Kwara. Ẹ ṣíà fídíò yìí, ẹ jẹ́ kó lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àdúrà wa ni pé àwa la máa borí àwọn ajínigbé, ajínigbé ò ní borí wa, torí pé ẹni tó bá kàn òun ló mọ̀ o. Bí ìròyìn náà ṣe tẹ̀ mí lọ́wọ́, mo ní tí n bá ti dórí ètò, mo gbọ́dọ̀ tètè ṣàlàyé fẹ́yìn èèyàn pé nǹkan báyìí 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 òun la tó gbọ́. Ǹjẹ́ ìfẹ́ ló dùn kọ́ ní àdúgbò tó ti máa ń jí àwọn èèyàn gbé yẹn? Ẹ jẹ́ kí n play voice note tá a gbà yẹn fún yín. Tẹ́ ẹ bá ti gbọ́ tán, ẹ̀yin náà ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀ bá ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ túbọ̀ tún gbọ́dọ̀ tún máa tún share ẹ̀ sí ni. Ẹ já sáré gbọ́ voice note yẹn, mò ń bọ̀.
Láàárọ̀ yìí ni wọ́n pè wá pé láti Òkè Òyì, Ìlọrin East.
Òkè Òyì.
Ní Kwara State ń bí pé àwọn bandits wà ní ìlú kan tá a bá kọjá Òkè Òsì ká tó dé Òkè Òyì. Wọ́n ní àwọn bandits wá sí àdúgbò náà, so ló fà á tí gbogbo àwọn ọmọléèwé wọ́n fi ní ká kó gba ọmọléèwé kúrò níléèwé.
Kódà lókè òyì táwọn bàbá tí wàá wà ganan pé wá pé àwọn ti lọ lè kó àwọn ọmọkùnrin léwu tí gbogbo yẹn ti ń sásàlà fún ẹ̀mí wọn. Ìyẹn tá a gbọ́ láàárọ̀ yìí níbẹ̀ ọ̀hún. Gbà tó wá tún di ní ẹbí aago mélòó kan sí náà tó wá pè ní sáàdì Ganmọ́ pé Gbogbo àwọn ọmọléèwé ní Ọ̀pọ̀lọ́, àdúgbò kan níbẹ̀ tá ń pè lọ́pọ̀lọ́.
Gánmọ́. Àdúgbò kan bẹ tó ń jọ́pọ̀lọ́.
Ibẹ̀ ìlú náà ní Ọlọ́pọ̀lọ́.
Ọlọ́pọ̀lọ́.
Wọn ní gbogbo àwọn ọmọléèwé.
Ẹ máa ṣí ẹ̀.
Sásálà fẹ́mi wọn àtàwọn sísà inú iléèwé mi náà, wọ́n ti àwọn ọmọlé mọ́nú classroom ní pé ká má jáde, ká àwọn òbí wọn máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé ká má sá jáde, ká sá wá mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìròyìn tá a tún gbọ́ nísìnyí bá kọ́lọ́kọ́ mọ̀ fi ṣe ẹ̀ṣọ́ wa.
Àmín.
Ganmọ́ Ọlọ́pọ̀lọ́ ní Ìfẹ́lódùn local government.
Ẹ̀hẹ́n, ní tí mo fẹ́ gbọ́, the same Ìfẹ́lódùn local government tí wọ́n ti máa ń jí àwọn èèyàn kò tẹ́lẹ̀ náà ni, ṣùgbọ́n àdúgbò eléyìí nínú Ìfẹ́lódùn náà ló wà, Gánmọ́ àti Ọlọ́pọ̀lọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa spread the program yìí, ẹ máa share ẹ̀ káàkiri o, ẹ máa share ẹ̀ káàkiri. Bá a ṣe gbọ́, wọ́n tiẹ̀ sọ pé sáà dẹ̀ máa gbé kínní ìjáde báyìí. Mo ní kàn fọkànbalẹ̀, tá a bá ti dórí ètò, a máa play ẹ̀ jáde tí gbogbo èèyàn dẹ̀ máa gbọ́. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé. Ibi tí a fẹ́ lọ lórí ètò lénìí, òun náà ni àti kọ́kọ́ ti ta ẹ̀ nígbà bá kí àwọn èèyàn tán, kí a wá wọnú agbami ètò gangan, ká kí wọn ní ṣókí.
A fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Àdúpẹ́, àdúpẹ́.
Àwa la sọ pé ó dàárọ̀.
Lánàá.
Lánàá nìyẹn o.
Amusa lọ́gá tèmi.
Òun kọ́ lọ̀gá tèmi. Èmi ò mọ támúsà ti fún.
Fóònù yìí.
Ló jẹ́ pé Amusa kọ́ lọ̀gá tèmi.
Wèrè ni fóònù yìí, ó lè jẹ́ pé Amusa kọ́ lọ́gá tiẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó ṣọ́ wa lọ, ṣọ́ wa bọ̀ o. A tójú oorun dójú kú.
Ọtọpẹ́ o.
A tèpò ipò àládépò àìsàn.
Mi ní parọ́ fún yín, ọtọpẹ́.
Àwọn kan lájọ sùn lálẹ́ àná tó jẹ́ pé láàárọ̀ yìí wọn ò jí sílé ayé o.
Ọ̀tọ̀ nìkan tá a ti gbọ́n pa wọn.
Àwọn kan lájọ ń lọlé lálẹ́ àná tó jẹ́ pé wọn ò délé. Wọn ò tún kú o.
Wọn sì délé.
Wọn ò dẹ̀ délé.
Àwọn míì sì ń bẹ, wọ́n délé, kílẹ̀ tó tó mọ́ wọn tó kú.
Wọn tún kú.
Kì í wá ṣe pé
Àwọn míì tún jẹ́ wípé wọn ò délé, àmọ́ hospital lọ láǹdì sí.
Bẹ́ẹ̀ ni, àwọn ò tí ì kú, wọ́n wà lé ìwòsàn.
Wọn wà léwòsàn.
Àwọn míì ń bẹ, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni ẹ wà. Kí là wà ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí?
Kí wàhálà wà ní.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí tó ṣe, torí tí àánú ẹ̀ dúró títí láéláé.
Kí ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà.
Èmi ni mo nìyẹn, ẹ̀yin lẹni níbi tá a bá dé yìí àti for now.
Ọ̀dà, èmi náà fẹ́ yánú ọ̀rọ̀ yín nítorí ẹ máa ń yá.
Ìyá yín.
Ẹ máa ń yánú ọ̀rọ̀ tèmi náà.
Irọ́, ọkàn mi ò yá yín.
Ọkàn yín.
Kò yá mi, kò yá yín.
Ọjọ́ tẹ bá ti fagídí lo tèmi náà, máa gbowó.
Etí ẹ̀ ní ìlú mọ́.
Ẹ nílò mọ́.
Ìní ṣé bí kìí ṣe DJ Babji.
Gbogbo ẹ ti sọ ń sìn.
Ah, ẹ bá kí yín ni, ṣé ẹ̀kẹ́ tó wà ní ká kí yín?
Alájẹ, má kì mí.
Ó ti yé mi.
Ẹ máa fowó le.
N bá fẹ́ kí yín.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, mo ti gbọ́.
Owó ní ń sìn. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó ṣọ́ wa ló ṣọ́ wa bọ̀. Ẹ ìbànújẹ́ òkú ọ̀gùn sọ̀dẹ̀ wa. Ẹ lágbára Elédùmarè, kò ní mọ́lé wa, kò ní mọ̀dẹ̀dẹ̀ wa lágbára Olódùmarè. Ẹ ní gbogbo ibikíbi tá a bá wà, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run á máa bá gbogbo wa gbé.
Àmín.
Ẹ a ní ṣìṣe.
Àmín.
Ẹ gbọ́mọgbọ́mọ ò ní gbé wa lọ́mọ lọ.
Ẹ bá mi.
Gbogbo ń ta bá wa ń dáwọ́lé, a máa yọrí sí rere.
Àmín.
Nítorí kíni? Nítorí àwa ti gbé ọkàn tiwa àti gbélé
Agbésọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà gan sí òwa tí ń bọ̀ lọ́nà. Bí gbogbo nǹkan ṣe le tó tí a sì nídìí àwọn owó tó jẹ́ gbẹ̀mùgbẹ̀mù, a mọ̀ pé ọwọ́ Ọlọ́run la wà.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ọwọ́ Ọlọ́run. Ọwọ́ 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 Ọlọ́run la wà.
Ọlọ́run sì bá wa ṣe.
Àmín Ọlọ́run. Lágbára Elédùmarè, àwa fẹ́ bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, mo máa ń kí gbogbo ẹ̀yin ará ilé.
Kọ́lọ́ ń wà pẹ̀lú wa.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Àwa nìyẹn. Amusa lọ́gá mi.
Òun kọ́ lọ̀gá tèmi.
Ẹ mo ti gbọ́. Irọ́, ó lọ̀gá tiyín, òun kọ́ lọ̀gá fóònù.
Lọ̀gá fóònù.
Wèrè fóònù yín, ó rò pé ẹ̀yin lọ̀gá tiyín ni.
Lọ̀gá tí ní kí lọ̀gá gbogbo gbàtọ́ ọba tábàdẹ̀ ti tàn kò ní sọ Amusa lọ̀gá mi. A kí gbogbo yìí wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá wà. Ìjà àárọ̀ ni, ìjọsán ni, ìjà àṣálẹ́ ni. Ẹ kú dédé àsìkò yìí.
Àsìkò tó bá ti bá yín náà.
Àsìkò tó bá ti bá yín. Bójú orí YouTube lẹ ti ń wò ó. Ẹ lágbára Elédùmarè, ẹ ọwọ́ yẹn á máa lọ òkè ni.
Àmín.
Ẹ lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kọ̀ọ̀kùn sọ̀dẹ̀ yín. Gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ wa lórí rédíò wa, ẹ jọ̀ọ́, ẹ abẹ̀yìn, ẹ bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ sọ, ẹ bá wa dá sétò.
Nítorí kíni? Bó bá ṣe rí lọ́dọ̀ tiwa làwa ṣe sọ yìí. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó dẹ̀ gbọ́n tó mọ̀ tán. Bó bá ṣe bójú tí kálukú fi rí ni kálukú fi ń sọ.
Bẹ́ẹ̀ni.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Babs J ní tiẹ̀ kò ní pè nǹkan mọ̀ tó di kí mi ò porúkọ kankan, orúkọ tá a pè yóò tọ́ ọlọ́mọdé àṣẹ ọkọ̀ pé ń pé tó.
Ó kí gbogbo ẹ̀.
Ẹ̀yin ìyá wa lọ́tún lọ́sì, àjẹpẹ́ mi náà kì í pé ẹ káàbọ̀. Ìyá ẹgbẹ́ wa, a màmá kì í pé ẹ káàbọ̀ sórí ètò. A màmá kì í Ginger, a kí Precious, a kí Angeli wa, a kí Queen, a kí ìyá rere, a kí ìyá dáadáa, a kí ọba obìnrin, Àrẹ̀mọlẹ́kún of QH Radio, a kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀.
Akí wọn. Akí wọn. Akí wọn. Akí wọn. Aláǹkí wọn. Àti kí Àti kí wọn sẹ́. Akí wọn. Akí wọn. Akí wọn.
Mo sì kí ìyá àbèjì àjẹmọ́pàǹjẹ.
Akí wọn dáadáa.
Kájẹmọ́pàǹjẹ nu studio.
Ká jẹ má pa ń jẹ.
Mo kí ìyá àbèjì.
Ọ̀sẹ̀ yìí náà ló Ọ̀sẹ̀ yìí ni màá mọ̀ bóyá ẹ lè gbé délẹ̀.
Ìyáàfin. Ẹ irọ́, kò tiẹ̀ kí ìyá àbèjì ká pé kí ìyẹn ní wájú ká láàfíà wa. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé atún ayé ṣe.
Àtàyè ṣe, akíyìn o màmá.
Akíyèyé àtàyè ṣe, káàbọ̀ sí orí ètò yìí, ìyáàfin Monique Akínpẹ̀lú. Bákan náà, akí senior prophetess Mama J.
Akí màmá o.
Senior prophetess Mama J, akí pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀. Akí Mr Ọpẹ́yẹmí láti Spain, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, bí a ṣe wá ń tẹ̀ iwájú là ń kí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, adẹ̀kí Mr Bashir láti Switzerland pé àwọn náà wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Alájà Dáúdù, ìyá àdínní wa, akíyín pé káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
So bí àwọn èèyàn bá tún ṣe ń wọnú ilé agodo, Mọ́remí Àjàǹṣòro, ìyá Èkìtì, àwọn náà ti wọlé sórí ètò lọ́sàn-án yìí.
Akí wọn o.
Akí Mọ́remí o.
Ìyé Èkìtì.
Akí Mọ́remí Àjàǹṣòro ìpè ẹ káàbọ̀ sórí ètò. Ìyá Èkìtì náà ní kí gbogbo ilé káàbọ̀ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́.
Akí yín o màmá.
Tó kó tó di pé bóyá máa wá tọ̀ àbá máa mú ìrìn fáínálì lórí ètò, ẹ̀já sáré polówó ọjà bíi méjì. Tá a bá ti dé láti abala kéde àti polówó ọjà, ká wá bọ́ sínú agbami gangan. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń pè Jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ìkéde láti iléeṣẹ́ OEA òun ni ẹ ti gbọ́ yẹn. Tó fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé sí orí ìlà, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ni pé bí a ṣe ń pe ọ̀rọ̀ àwọn ajínigbé, bá a ṣe ń pè ní òwe, ó tún fẹ́ máa láró nínú. Bí àwọn èèyàn ṣe ń sọ lójoojúmọ́ pé ó máa tó kásẹ̀ ńlẹ̀, ó máa tó kásẹ̀ ńlẹ̀, a rí i pé lọ́tùnlọ́tùn òun ni ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, òun ló tún fi ń gbilẹ̀ sí i, tá a sì rí i pé ìjínigbé yẹn, wọ́n bẹ̀rù ẹnì kankan. Kódà ní gbogbo ìgbà tí wọ́n bá ń jí àwọn èèyàn gbé báyìí, ọkàn wọn máa ń balẹ̀ ni, tí wọ́n dẹ̀ máa ń sọ pé kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe fáwọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí a ṣe náwó gan voice note tí ó jáde láàárọ̀ yìí tí wọ́n fi tó wa létí láti ìpínlẹ̀ Kwara, wọ́n ní ibì kan bẹ tó àdúgbò kan bẹ tó ń jẹ́ Ọlọ́pọ̀lọ́ àti kíni kejì rẹ̀ yẹn náà àti Gánmọ́. Wọ́n ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Nínú ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn yẹn náà, ibẹ̀ náà dẹ̀ ni ìjínigbé gbogbo èyí tó ti wáyé sẹ́yìn yẹn náà ló ti wáyé. Fáfàní àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ ń wọlé, ẹ jẹ́ ká tún voice yẹn, ẹ jẹ́ ká tún play fún yín kó lè jẹ́ pé nǹkan tá a máa gbé yẹ̀wò, tá a jọ máa sọ̀rọ̀ lé lórí, òun gangan náà nìyẹn.
Láàárọ̀ yìí ni wọ́n pè wá pé láti Òkè Òyì, Ìlọrin East ní Kwara State ń bí pé àwọn bandits wà ní ìlú kan tá a bá kọjá Òkè Òsì ká tó dé Òkè Òyì. Wọ́n ní àwọn bandits wá sí àdúgbò náà, so ló fà á tí gbogbo àwọn ọmọléèwé wọ́n fi ní ká kó gba ọmọléèwé kúrò níléèwé. Kódà lókè òyì táwọn bàbá tí wàá wà ganan pè wá pé àwọn ti lọ lè kó àwọn ọmọ kúrò níléèwé tí gbogbo yẹn ti ń sásàlà fún ẹ̀mí wọn. Ìyẹn tá a gbọ́ láàárọ̀ yìí níbi ọ̀hún. Gbà tó wá tún di ní ẹbí aago mélòó kan sí náà tó wá pè ní sáàdì gàmà pé gbogbo àwọn ọmọléèwé ní Ọ̀pọ̀lọ́, àdúgbò kan níbẹ̀ tá ń pè lọ́pọ̀lọ́, pé Ọlọ́pọ̀lọ́ náà máa ń pè bẹ́ẹ̀, ìlú náà ní Ọlọ́pọ̀lọ́ ní Gànmọ́. Wọn ní gbogbo àwọn ọmọléèwé bẹ́ẹ̀ náà ti sásálà fẹ́mi wọn àtàwọn sísà. Inú iléèwé mi náà wọ́n ti àwọn ọmọlé mọ́nú classroom ní pé ká má jáde, ká àwọn òbí wọn máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé ká má sá jáde, ká sá máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìròyìn tá a tún gbọ́ nísìnyí bá kọ́lọ́kọ́ mọ̀ bí sẹ́ẹ̀ sọ wa Gànmọ́, Ọlọ́pọ̀lọ́ ní Ìfẹ́lódùn local government, kọ́lọ́kọ́ ṣàánú wa o.
Tó Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìjínigbé yìí, òun náà ló dàbí nǹkan tó ń ba gbogbo èèyàn lọ́kàn jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ó báyọ̀ lẹ́rù gan.
Alájàbùnmi, grandma àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. DJ Babji, tá a bá ní ká wo bí ọ̀rọ̀ ṣe ti ń ṣẹlẹ̀ bọ̀ wá látẹ̀yìnwá, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, pàápàá jùlọ ọ̀rọ̀ ilé tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara yìí, pàápàá jùlọ tá a bá tún ní ká tún mú wọ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, apá abolẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, àbí kí n kọ́kọ́ sọ pé kílẹ̀ kọ́kọ́ fẹ́ sọ sí ti ìpínlẹ̀ Kwara yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ìjọba ń bẹ ní Kwara, ìjọba ń bẹ ní Nàìjíríà, gbogbo ìpínlẹ̀ ní ìjọba wà.
Bàbá.
Ìjọ dẹ̀ ti ń díyẹn gbé ní Kwara tó kò sí nǹkan kan tán rí ṣe sí èyí tó jẹ mọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n jí ìjọba gbé. Wọ́n rí ìjọba jí gbé.
Àwọn ìrírí wọn ìrí ìjọba gbé yìí.
Ṣé ìjọba jò ṣáà ni?
Ó lè jó ṣàlójú àwọn tí ń jí ní gbé, ṣe ń pa àwọn ò ní lajú lẹ̀.
Ẹ ò bó ṣàlọ́ máa ní èèyàn ò lè jí gbé.
Àwọn ò ní
Àwọn tó yẹ tó mọ àyínìkẹ́ àtàyínì padà wọ́n jó ṣàgbé.
ìjọba ò ní lajú lẹ̀ kàn jí àwọn gbé.
Alájì.
Wọn ò ní lajú lẹ̀ kàn jí àwọn gbé. Àwọn ajínigbé yẹn ló jẹ́ pé ó yẹ kán ṣàánú mẹ̀kúnnù, because àwọn tí wọ́n máa lọ ń gbé àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé etí wọn ò jẹ́ òun ni wọ́n wà ní. Tó ẹja máa bọ́rọ̀ bọ̀.
Ó sú mi o, èmi ò ríro.
Ọ̀rọ̀ tó wà ní ìlágbára.
Alájì, wọ́n jí ni gbé lẹ́nìí, wọ́n jí ni gbé lọ́la, wọ́n jí ni gbé lọ́túnla yìí, ó sú èmi o. Ṣé rárá la tiẹ̀ wá níjọba mọ́ nílẹ̀ Nàìjíríà mọ̀ṣá?
Orin kan ládẹ́gbọ́ tí wọ́n máa kọ, òun náà ni pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀.
A máa tó gbà wọ́n jáde. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ àwọn tògbómọ̀ṣọ́ ó ti fẹ́ máa gbórí lọ́nà oṣù 2 nìyẹn.
Alájì, ẹ wo síbọ̀kì.
Bí eré bí eré báyìí náà la pè ń gbà yẹn.
Bí eré bí eré báyìí ni wọ́n dẹ̀ parẹ́.
Àwọn ọmọ yẹn dẹ̀ parẹ́ síbẹ̀. Àwọn ọlọ́padà wàá dẹni tó tún bí báńdíìtì fún wọn. Ẹ̀wọ̀n ọdún tó ti ṣẹlẹ̀. Wọ́n padà wọ́n ti wá.
A ti pé a ti lé ní 10 years o.
Buhari gan ẹbí ọdún 8 ló lò.
Ọdún 8 ló lò.
Tinubu gan sìn ọdún kẹta ẹ̀ ó ti lò bẹ́ẹ̀, ó jẹ́ 11.
Ó ti lo mẹ́ta. Ó jẹ́ 11.
Inú ìjọba tí wọ́n dẹ̀kọ́.
Ìjọba Jonathan.
Nígbà tẹ́ ló ti máa tó ọdún 10. Buhari àti Tinubu gan ti lọ́dún 10 sẹ́yìn.
Ti máa tó 14 years sí 15, a ti máa gbẹnu lọ 15.
Inú ìjọba Jonathan dẹ̀ ni ọ̀rọ̀ tá à ń sọ ìka ní bíi roughly bíi ọdún 15. So àwọn ọmọ tó wà ń bẹ̀ ná padà wá dẹni tó tún bí bandit tuntun fún wọn. Mo lérò pé náà bandit tó wà ń tà ń sìn gan, àwọn ọmọ tuntun ọjọ́ náà wọ́n ti wà ń bẹ̀.
Àwọn ọmọ ti fi àwọn ọmọ yẹn torí àwọn ọmọ kéékèèké ló ń lò ń sìn.
Òun ni bí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ṣe máa ń produce àwọn ọ̀mọ̀wé ńláńlá, àwọn ń produce bandit síta sí tiwọn ni.
Bandit.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Alájì,
Nílùú tíjọba wà, àwọn ọmọ Chibok yẹn dẹ̀ lọ gbé, wọ́n dẹ̀ lọ gbé.
tí lu ẹ sẹ́rí nǹkan kan ló ń dùn mí lọ́kàn wa Nàìjíríà o. Ṣé mo pé tó bá jẹ́ wípé wọ́n bú ìjọba from nowhere,
Wọ́n á ti ná ogún tọ̀hún.
kẹ́ni ẹ wà ní wọlé,
Kódà kó tiẹ̀ mọ́ sí Nàìjíríà rárá.
kẹ́ni ẹ má sí Nàìjíríà.
Ebi Kẹ́nyà náà ti gbé Nnamdi Kanu.
Nnamdi Kanu ibẹ̀ ló ti gbé e.
Mo máa ń tẹnu mọ́ kínní yẹn pé ẹ̀ṣẹ̀ wo láì lè sọ pé Nnamdi Kanu.
Ó ṣe wá jẹ́nu Nàìjíríà nínú igbó tó jẹ́ pé ilẹ̀ tọwọ́ da igbó yẹn, wọ́n tọ àtọwọ́dá ni o, wọ́n ń dáko, wọ́n ń dá gbogbo ẹ̀ ń bẹ̀ ni o. Inú àwọn igbó tó ń sọ yìí, àwọn èèyàn ń dáko nínú ẹ̀ ni o. Ṣé inú igbó yẹn la máa wá sọ wípé wọn ò mọ bó ṣe lè wọlé, bó ṣe lè jáde? Ìjọba máa náwọn ò mọ báwọn ṣe lè wọlé, báwọn ṣe lè jáde nínú igbó yẹn. Bọ̀ tó bá jẹ́ pé kíjọba smuggle epo, kó smuggle owó,
Ìyẹn àwọn yẹn máa ń rọrùn dáadáa.
wọ́n mọ àwọn ihò ibi tó lè gbà nínú igbó. Àmọ́ kọ́ wá àwọn èèyàn jáde, wọn ò lè rí wọn, wọn ò rí wọn wá jáde. Alájì, ẹ̀gbọ́n yìí ṣe analysis kan lánàá, mo farabalẹ̀, mo gbọ́ wọn dáadáa. Ẹ̀gbọ́n tó pè gbẹ̀yìn yìí,
Ok, Mr. Azeez Ọláwálé.
Mr. Azeez Ọláwálé, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn mọ inú igbó yẹn dáadáa, tògbómọ̀ṣọ́ yẹn.
Ìyẹn tó Ògbómọ̀ṣọ́ yẹn. Wọ́n níbi táwọn mọ̀ dáadáa.
Alájì, wọ́n dẹ̀ ń darúkọ, wọ́n dẹ̀ jẹ́ kí ká máa mọ̀ wípé inú igbó yẹn leak wọnú àwọn ibì kan tó jẹ́ wípé èèyàn gan ò believe pé inú igbó kìjikìji lè já sínú ìlú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo analysis wọn lánàá. Òun ni mo nínú mi ṣe máa ń dùn pé àwọn tí Ọlọ́run kó wa pọ̀, tí Ọlọ́run kó jọ lórí platform wa yìí, lórí rédíò wa yìí, àwọn ọlọ́pọlọ èèyàn pípé ni, àwọn èèyàn tó jẹ́ wípé àwọn olóye èèyàn ni.
Àwọn olóye ni. Àwọn olóye.
Ẹ wo bó ṣe ṣe analysis yẹn, bí igbó yẹn ṣe já síbì kan, láti bì kan síbì kan, láti ẹ wojú títì, ẹ wo normal ojú títì, Aláàjì. Béèyàn bá máa rin irú inú ojú títì gan pé èèyàn rìn láti Ìbàdàn wọ Kwara, ṣé kò ní yẹ déèsì wákàtí tí èèyàn máa lò?
Lẹ́yìn tó fẹ́ gba ojú títì nìyẹn o.
Lẹ́ni tó fẹ́ gbójú títì.
Ká tó wá lẹ́yìn tó rìn nínú igbó.
Káwá tó sọ pé ẹni tó ń rin inú igbó, ẹ wá wò láti bí oṣù kan, ẹ dẹ̀ mọ̀ wípé àwọn people yóò ní stage sójú kan.
Láti ibì kan sí ibì kan ni.
Láti ibì kan síbì kan ni. Ẹ wo analysis tí wọ́n ṣe lánàá tó ní inú igbó yẹn tí èèyàn bá máa rìn lásán pé èèyàn fẹ́ lọ rìn, wọ́n tún ní inú igbó yẹn tún já sí bọ́dà Nìjẹ́ nínú igbó Ògbómọ̀ṣọ́ yẹn.
Nínú igbó yẹn náà ni.
Nínú that same igbó.
Àwọn tá a dẹ̀ ń sọ yìí, àwọn bí ẹranko làwọn náà. Tọ́lẹ̀ tí yóò máa rìn nínú igbó yẹn, ẹ máa dúró ẹranko tí yóò pàdé lójú ọ̀nà. Ẹ worú ẹranko tí yóò wà láwọn inú igbó yẹn. Inú igbó yẹn làwọn kan dẹ̀ wà choose wọ́n fẹ́ máa gbé, máa kó àwọn èèyàn sá sí tiwọn.
Ìjọba dẹ̀ láwọn ò mọ, àwọn òṣùwọ̀n sọ pé àwọn ò mọ inú igbó yẹn dáadáa nínú ìlú yín.
Ah, ìjọba ṣe kinní kan ní àdúgbò kan ní ilẹ̀ Haúsá ní lọ́sẹ̀ tó kọjá. Wọ́n lọ bọ́ǹbù ibì kan. Mo ní ara tá à ń sọ̀rọ̀, báwo náà ṣe bọ́ǹbù ẹ̀? Wọ́n kàn zoom, drone ló bá wọn discover abẹ yẹn.
Ẹ ló bá discover bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Nígbà drone dẹ̀ rí wọn tán, dẹ̀ rí wọ́n, dẹ̀ gbé helicopter lọ, wọ́n dẹ̀ bọ́ǹbù ẹ̀ tí wọ́n ń ṣó ẹ̀ báyìí
bẹ́ẹ̀ ni.
tí gbogbo bẹ́ẹ̀ dé rú. Òun ló fi jẹ́ pé ẹ ṣe mọ̀ ní àmọ́bi tí èèwọ̀ tẹ́ ẹ bá ti wá àmọ́bi tí wọ́n wà, kí ló wá ṣẹ́kù? Ẹ má
Ẹ mọbi tí wọ́n wà, ẹ dẹ̀ da àwọn èèyàn sínú igbó, ẹ wá àwọn aṣọ gbó, ẹ wá àwọn fìjìlá. Alájì, ṣé wọ́n máa náwọn ò mọ, àwọn ò ní máàpù nínú igbó yẹn lọ́wọ́?
wọ́n tiẹ̀ ní ẹ wo orú ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ ń tiẹ̀, point díẹ̀ ó wà lórí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ ń tiẹ̀. Ó lóun wò ní tòun pé tóun bá ní ìjà ní kóun fi kojú wọn, àwọn máa lùsà àwọn ọmọ.
Kóun fi kojú wọn máa lùsà àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣùgbọ́n àwọn make sure pé àwọn sójà ti surround gbígbó yẹn ṣe gùn tó, sójà ti surround gbogbo ẹ̀.
Kọ́ má lè rí àwọn ọmọ yẹn kó jáde.
Tébi bá ń pa àwọn ọmọ, yóò jọ máa pa wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Àáfàá tó ní kébi ó paráàlú, ọmọ tiẹ̀ náà ní jẹ Kùránì.
Bẹ́ẹ̀
Pé tẹ́ ẹ bá sọ pé ẹ mọ̀ fi ibi pa àwọn tẹ́ ẹ kó, kébi ọjọ́ máa pa yín mọ́bẹ̀. Tẹ́ ẹ bá ní ìyà kan, òǹgbẹ omi lẹ́ẹ̀mọ́ fi gbẹ wọ́n, òǹgbẹ yóò jọ máa gbẹ yín síbẹ̀ náà ni.
ni. Alájì, ìnira yẹn lèmi ń wò.
Ṣùgbọ́n ìnira yẹn ó pọ̀ jù, ó pọ̀ jù.
Alájì, a ti sọ̀rọ̀ yìí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ oṣù yìí wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bá a ṣe ń wò ó, kó má yẹ pé àwọn àgbàdúrà ẹ o, àgbàdúrà ẹ, àmọ́ kó má jẹ́ wípé
But possibility tẹ́ fẹ́ sọ yẹn á ti ṣẹlẹ̀ torí àwọn ọmọ yẹn kéré ju irú ibi tí wọ́n kó wọn sí lọ.
no kí tẹ́ ṣe pé kíní pé kó má jẹ́ wípé àwọn tí wọ́n lọ mọ àtàwọn èèyàn táwọn tó jẹ́ pé àwọn èèyàn wọn wọ́n wà lákàtà wọn, kó má padà lose gbogbo wọn pátápátá.
Wọn tiẹ̀ lè lùsì gbogbo wọn, but ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ ti sọ rí, ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ rí yẹn, ìyẹn ni mo rí pé ó possible kó ṣẹlẹ̀.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni, Aláàjì, ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ rèé.
Ẹ wọ́n tiẹ̀ lè lùsì gbogbo wọn bó ṣe pọ̀ tó yẹn.
Ṣé kò wá sígbà tí wọn ò ní lose gbogbo wọn, because wọ́n ti ń sún àwọn èèyàn débi wípé tó bá yá, ìjà la máa fi kó ibi ní mo mọ́rọ̀ lọ pé a máa padà fìjà kojú wọn straight forward, tá a máa da gbogbo ẹ̀rú pátápátá gbẹ̀yìn náà ni, tá a máa padà da gbogbo ẹ̀rú pátápátá ni.
Ìjà náà wọ́n á fẹ́ fi torí ẹ wọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ́njọ́ kan pé ta ló mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wulẹ̀ ti kú sí àkàtà wọn.
Síkú àkàtà wọn tó yẹ pé wọn ò fẹ́ kọ́ sọ jáde ni. Wọ́n kàn sọ pé wọ́n sì pé ọkàn tèmi ò dúró lórí pé wọ́n sì pé by this time.
Torí ọmọ yẹn kéré.
Alájì, mi gbọ́dọ̀ ordinary ilé mo wà tí mi ò lówó lọ́jọ́ wo ń bíbà, ebi pa mí, èmi ń bẹ̀ gbọ́, gbogbo ara ló mọ̀.
Káwa ni wọ́n lọ kó yẹn nínú ilé tí yín nìyẹn o.
Káwá ní nínú ilé tèmi.
Káwa ni wọ́n kó ẹnìkan pamọ́ sí inú ilé kan.
Inú ilé ń bo, sínú ilé lọ́wọ́ àyíṣà àbí inú igbó?
Ah, inú igbó kan, kò ṣe inú ilé. Ẹ wo ìgbà tí à ń sọ̀rọ̀ ọkùnrin Major General tó fẹ̀yìntì tí wọ́n ló kú sí ọ̀dọ̀ àwọn bandit.
Major General. Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ṣé ẹlẹ́gbọ̀n àgbà ló ń sọ̀rọ̀ yẹn, Mr Azeez náà sọ̀rọ̀ yẹn pé àwọn rí ibì kan bí ẹsẹ̀ pé wọ́n fi wé bò ó,
No, Mr. Aziz náà ń gbé níbi ẹsẹ̀ pé ipa ejò ló dẹ̀ máa jẹ́ yẹn.
wọ́n náà ó dẹ̀ possible kò jẹ́ because ẹ̀ ń tán kó sínú gbó,
Nínú igbó.
ẹ̀ ń tán kó sínú gbó, Ìgbà wo?
Ẹ dẹ̀ mọ̀ àwọn pípù yìí dẹ̀kẹ̀rẹ̀ àwọn tí wọn.
Alẹ́ ẹranko ni wọ́n.
Ẹ báwo ni lè sọnà ìtọ́jú mélòó làwọn gan rí tọ́fẹ́ fi sọ pé wọ́n fẹ́ máa tọ́jú èèyàn kan?
Ìtọ́jú dùn yìí, àní àwọn gangan wọn yàtọ̀ sí ẹranko. Ebe ẹ̀pẹ́ ẹranko kì í gbà tọ́jú. Ẹran bí ẹranko làwọn.
Bóyá àwọn ọmọ ọlọ́mọ òtútù ti mú wọn, àyà wọn ti Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé bó òtútù bá mú wọn, wọ́n ń fún wọn ń tì ń bẹ̀?
La fi sọ pé kò possible. Àbí búrẹ́dì àti bọ́tà.
Àbí wọ́n bàbò ní kí wọ́n wọn lára.
Àbí wọ́n bá jẹ́ fi.
Bó tútù bá lè mú jù ń bíbá yín sì máa gbọ́ ìwọ́n ti ẹ̀ sáré bá mi gómi kaná. Ṣé yẹn la sáwọn yẹn ń ṣe bẹ́ẹ̀?
Téèyàn bá ti ń retí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bí ìgbà tá a fà jóná téèyàn ń béèrè irùngbọ̀n ni o.
Ẹ wá bìlífù wípé àwọn 40 yẹn wọ́n dẹ̀ sì máa pé, wọ́n máa pé kọ́ tó dé. Ẹ jẹ́ ká kú fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá. Compensation ló máa jẹ. Àádẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo àwọn tí wọ́n bá lose àwọn èèyàn wọn, because kí ni èèyàn láti dá ẹ̀kún ẹ̀, Aláàjì?
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń jọ bí ìgbà tí pé àfẹ́ kan kú.
Àfẹ́ kọ́ kú.
Bá a ṣe fẹ́ kan kú yẹn, wọ́n sì pàpà ń súnmọ́ ikú.
Wọ́n tún súnmọ́ kú.
Torí ibi tán wà yẹn dangerous.
Ẹ tó ọmọ ibi tó fọ́nì sí, ẹ mọ ibi tó fọ́nì sí, Aláàjì, Aláàjì, ẹ lọ quote mi lé ní kìíní kan wá sí mi lọ́kàn sínsìn. Ẹ lọ quote mi lé ní. Tí àwọn people ìbá ti ní pé àwọn èèyàn yìí ti ń dínkù, wọ́n ti ń dínkù jù nínú igbó in terms of pé tẹmọ̀ bóyá bíi 40, bóyá bí àwọn 20 ti lọ, tí wọn ọ̀dẹ̀ tí make it official pé wọ́n sọ fáwọn èèyàn pé àwọn èèyàn 20 ti lọ, tẹmọ̀ pé àwọn èèyàn ti ń dínkù lọ́wọ́ wọn, wọ́n máa tún padà wá nú ìgboro padà tún wá kó àwọn èèyàn mọ́. Alájẹ, ẹ̀rọ ti tàwọn Chibok. Nígbà táwọn Chibok yìí, àwọn ọmọ yẹn tó bẹ̀rẹ̀ sí ní kú díẹ̀ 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 díẹ̀, nígbà tó rí pé àwọn ọmọ yẹn ti ṣẹ́kù díẹ̀ kan, ló bẹ̀rẹ̀ sí ní há wọn mọ́ra wọn lọ́wọ́. Gbà tó rí pé àwọn ò rí nǹkan táwọn lè fi hold government hostage again, wọ́n tún pàpà tún padà tún lọ kó àwọn ẹlòmíì again.
Torí ó dàbí pé ẹ̀mí jìnnà kó àwọn Chibok yẹn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé ẹ̀mí jìnnà kó wọn.
Wọ́n tún padà wá ta tún wá kó àwọn set míì.
Láì ṣàgbá bọ́ọ̀lù.
Alájì, tí àwọn people ìbá fi lè rí pé àwọn táwọn kó bóyá kú ti pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan mọ́ wọn lọ́wọ́, tó ti wò ó pé àwọn people yìí ti dínkù o, wọ́n lè bombard wa, tó bá ti rí pé kíní tó gbúrò anything mọ́ o. Wọ́n ẹ tún máa wò, wọ́n á tún padà wá sínú ìlú yẹn again, wọ́n á tún wá kó àwọn set tuntun. Ṣégbà yẹn la tó ṣẹ̀fẹ̀ sọ pé a ṣẹ̀fẹ̀ jáde wá jà?
Ìjà náà tí wàá máa jọ nǹkan tó ti ń late.
Ẹni tó bá máa kú kó kú sí, ẹni tí ó bá máa kú kó kú, because ọwọ́ tá a wà yìí, a sure pé àwọn people yìí, àwọn èèyàn tó ń kó yìí pé mọ́.
Decision yẹn kàn le díẹ̀ ni.
Di Alájì, kò sí ẹ wo.
Ọkàn le díẹ̀ lára mi.
Ìgbà tó máa wó Òṣòdì lọ́jọ́ kìíní àná, wọ́n ní decision máa le, ẹ decision yẹn máa le. Òṣòdì ló ti di kíní lójú ọ̀sán gan sí.
Ah, ọ̀dà ó ti dàbí ìlú èbó.
Wọ́n ṣàpà àwọn èèyàn kan lẹ́kún ni.
Kó dẹ̀ lè wúlò fún gbogbo èèyàn.
Kó dẹ̀ lè wúlò fún gbogbo èèyàn. Eléyìí kákúgbà pé bóyá Ọlọ́run ṣe máa kọ ìrìn àjò wọn náà nìyẹn. Bọ́ mi ò tẹ́lómi bá máa sọ́n sí wa nítorí tẹ́bí ẹ̀ bá wà ń bẹ̀, ẹ má jẹ́ n parọ́ fún mi, bẹ́bí mi bá wà ń bẹ̀, ẹbí wa kankan ò ní sí mbẹ̀ lágbára lọ bẹ́ẹ̀ mi máa ń bẹ̀ kí n tá a máa sọ náà lélẹ̀, because èèyàn kan náà ló máa ló tí ó kè é sí. Tẹ́bí mi bá wà ń bẹ̀, ṣé mi náà tún gbàdúrà pé kọ́ tún wá kẹ́mi náà ni?
Kíní yẹn le díẹ̀ o.
Ó máa le.
Ẹ bó tiẹ̀ mí pé ọ̀rọ̀ tẹ́ ẹ pé Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ tí ó ti Ó ti lọ́jú pọ̀.
Àwọn ọmọ kéékèèké ló wà ń bẹ̀ lóòótọ́. Ó ti lójú pọ̀. Ok nsìn, ok, a sọ pé àwọn ọmọ kéékèèké, àmọ́ situation of things nípa àwọn ọmọ yìí, àmọ́ iye èèyàn tó kù sí wọn.
Kò tiẹ̀ sí assurance pé nǹkan báyìí.
Kò Sásọ̀ránsì pé wọ́n pé 40 yẹn mọ́ báyìí sìn, Aláàjì. Ok, táwọn people bá tún wá padà wá, tó wá já àwọn bàbá wọn, àwọn ẹ̀gbọ́n wọn, nǹkan nǹkan lọ tún wá kó nǹkan.
Ah, bàbá wàhálà nìyẹn.
Ṣé wọn ti pa gbogbo ẹbí irun bẹ́ẹ̀ yẹn?
Kódà kàn mọ́ tiẹ̀ lọ́nú ẹbí àwọn èèyàn mọ́kàn tó kó àwọn èèyàn mi.
Kó tún kó àwọn èèyàn míì.
Because ìjọba àtàwọn èèyàn wulẹ̀ ń sọ́fọ̀.
So ṣé a tún máa sọ pé àá tún fẹ́ káwọn yẹn náà tún lose àwọn èèyàn míì? Meanwhile, àwọn èèyàn dẹ̀ ń dínkù nínú ìlú.
Ìlú ń dáwóró.
Ìlú ń dáwóró. Ẹ wo fọ́nrán tá a rí. Aláàjì, kì í ṣe ìlú yẹn nìkan o.
Àìmọye ìlú làwọn èèyàn ti sá kúrò.
Ìlú Ìlọrin, ó dà pé inú Ìlọrin náà ni tìbí yẹn náà. Ibì kan wà.
Ṣé yẹn voice ta gbọ́ yìí?
Kì í ṣe yẹn, tí tàwọn sójà.
Àwọn sójà wo?
Tàwọn sójà kan, mo rò bẹ́ẹ̀ wò lẹ́ẹ̀kan tí àwọn sójà tó wà níbẹ̀ tó ní ìlú ti Dahoro tó.
Ẹ òun náà ni àwọn ọlọ́pàá tiẹ̀ ló pọ̀ ńbẹ̀.
Àwọn ọlọ́pàá ló ẹ̀hẹ́n.
Àwọn ọlọ́pàá ló pọ̀ ńbẹ̀.
Alájì, tí ìlú ti dahoro tó tí kò séyàn kankan mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo rí fídíò kan ọlọ́ ẹ̀ mi ìmọ̀ bíi journalist ni, bíi blogger náà lẹ́ni yẹn ni, bóyá òun náà kàn ṣe content ni. Ó ń lọ bóyá wà lórí ọ̀kadà, ó náà fẹ́ lọ mú nǹkan lé ni pé ọlọ́kadà tó gbé nǹkan náà ò lè lọ síbẹ̀ yẹn. Bọ̀ ó ń ṣe fídíò lọ́dẹ̀ ń sọ̀rọ̀ lọ pé ẹ wò, gbogbo ìlú ti dahoro, èmi kàn fẹ́ lọ kó àwọn nǹkan, mo fẹ́ lọ, mo gbàgbé nǹkan, mo fẹ́ lọ kó nǹkan ni.
Ah, kò ṣe content. Ṣé bẹ́ẹ̀ pé kápẹ́ ṣe content ni, ó yẹ kára àwọn èèyàn wájú ta lóòótọ́ bó ṣe sọ pé ìlú ti dahoro yẹn.
Ẹ no tí mò ń sọ ni pé mi ò mọ̀ bóyá ẹni tó record ẹ̀ bóyá blogger ni àbí reporter.
Kò ṣe blogger, normal person náà ni.
Ó ní ẹ wò
Òun kàn ń ṣó bí ìlú ṣe rí.
Pé ìlú gbogbo èèyàn ti kú òun ìlú tán.
Kí ló dé fà á? Bandit lè dé at any time. Ẹ wá wo irú ìlú yẹn, ìta àmọ́ làmọ́ ṣólówó mẹ́rù irú ìlú bẹ́ẹ̀ yẹn, ìlú tó kálukú ti ń dáko tí wọ́n ti manage ara wọn.
Wọ́n ti manage ara wọn. Àbújá sọ̀rọ̀ kí wà ń bẹ̀, ẹ lọ kẹ́ lọ kó wọn ń bẹ̀ yẹn. Ẹ bá tiẹ̀ rí president mú, tẹ́ ẹ kó bí irú àwọn tó ń dáná fún wọn, bóyá wọn kìíní ẹ̀hẹ́n.
Kò tiẹ̀ bó tiẹ̀ kó àwọn yẹn gan.
No.
Kò ẹ wò, kò lè mú fún president àwọn.
Alhaji, at least wọ́n ti fẹ́ fi pa president fún bíi wákàtí bíi mélòó kan. Wọ́n ti kó chef, wọ́n ti kó gbogbo wọ́n sì pé sínú ibẹ̀ ni.
Ìṣẹ́jú mélòó wọ́n fi Ìṣẹ́jú mélòó wọn rẹ lómi tó bá pẹ́
Ẹ wọ́n máa rẹ́ lómi, àmọ́ at least ebi bí wákàtí kan á sì pa bàbá síbẹ̀.
Ẹ rà àwọn ẹranko yìí, àwọn èèyàn tó ń lọ ń kó.
Àwọn èèyàn tó jẹ́ ẹ wá ń béèrè bílíọ̀n, ẹ ń béèrè kinní kan lọ́wọ́ àwọn tó jẹ́ pé àgbẹ̀ tó jẹ́ pé ẹ̀gẹ́ 10, 20, ẹ̀gẹ́ 10 1,000 ló ń ta ẹ̀gẹ́ 10, ẹ̀gẹ́ ńláńlá 10, wọ́n tẹ bá dàbí pé 1,000 lé lọ́wọ́, ó ti yó.
Lọ́wọ́ àgbẹ̀ tẹ́ ẹ lọ gbé.
Ẹ̀ ń béèrè 1 billion, ẹ̀ ń béèrè 500 million lọ́wọ́ ẹni tó jẹ́ pé kọ́ ta gbogbo tó ní láyé yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀.
Kò lè rí.
Alájì, kò wọ́ kò gbogbo nǹkan tẹ́lómi fi ṣe ilé ayé láwọn tó lọ ń kọlù yẹn, bóyá ló wọ 200 million àbọ̀ 100 million.
Níbo ló ti fẹ́ rí 200 million? Mílíọ̀nù lè mọ̀ dáko.
No, mo kàn sọ ní pé gbogbo tẹ́ni yẹn ti ná láti ìjíǹde ayé ẹ̀ títí di wákàtí tó fi gbé.
Kò tiẹ̀ lè rí.
Bóyá ló tó 200, bóyá ló tó 100, bóyá ló tó 50 million tó ti nà sí rẹ̀ lára. Láwọn ẹni tó jẹ́ pé wọ́n kàn ń dúpẹ́ ẹ̀mí tí wọ́n pé Olúwa, mo jí láyọ̀ o, mo dúpẹ́ o, ní tí mo fẹ́ jẹ ò tí ì yé mi o. A kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn agbófinró, bóyá àwọn ọlọ́pàá ni o, bóyá àwọn sójà ni o, wọ́n swerve into action. Àmọ́ n ta fẹ́ máa gbọ́ ni wípé at least ó yẹ kọ́wọ́ ti máa bá àwọn people yìí, ó yẹ kọ́wọ́ ti máa bà wọ́n. Alájì, tábà wí tábà fọ̀, wọ́n á ní à àwọn ọlọ́pàá kan wà tó fẹ́ ṣiṣẹ́, order from above ni. Alájì, ṣé a máa sọ pé wọn ọgbọ́n ọgbọ́n wípé bọ́mọdé bá lóun gbọ́gbọ́ kúkú, bàbá àgbọ̀ngbọ̀n sísìn sàmọ́tún láwọn náà gbọ́ngbọ́n wípé tó bá ti mú offender, tó ti mú ẹni tí wọ́n ní àbándìtì rẹ o, ẹ̀yin náà sẹ́gbẹ́ ṣùtú ẹ̀ ní order from above yẹn ò ní máa dín yín lọ́wọ́ mọ́.
Pé order from above fún wọn ní kẹ́ ẹ fi a sì ti pa.
Ó bá wa wá wàhálà ni ó fẹ́ yìnbọn pápá ti pa.
Ẹ má bínú. Tá a bá ti mú mi a máa fi lé ọlọ́pàá lọ́wọ́, ẹ má bínú.
Á filẹ̀. Lọ àwọn ọlọ́pàá tiẹ̀ mọ tiẹ̀ tún sọ.
Ṣé ọlọ́pàá?
Ṣé mọ̀ pé
Àwọn ò tiẹ̀ nílé ṣe tiwọn.
Wọ́n lè ṣe Aláàjì táwọn tó sọ pé àwọn miss fire tọ́tẹ̀ ń dúró ní dúró wípé àwọn ìkọ́ ẹni tó pa innocent ni, àwọn miss ìbọn release ni. Aláàjì, àmọ́ mo tún wá fẹ́ béèrè nǹkan kan, Aláàjì, mi ò fi ta àbùkù ìṣẹ̀ṣe wa o. A ti sọ̀rọ̀ yìí níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ṣé rárá la àti ẹ̀ wá rí àwọn ògbójú babaláwo?
Ẹ wo, ìyẹn ló dùn àwọn èèyàn jù, torí ọ̀nà kan tí wọ́n lè fi mú àwọn ọmọ yẹn, Tẹ́nìkankan ò ní kú. Ká pé àwọn olóògùn tí wọ́n jẹ́ pé wọ́n ní lóòótọ́ ni. Ṣé bí wọ́n ní ó ní nǹkan tí wọ́n lè rán tí pé wọ́n ti sọ fún kinní yẹn pé bandit nìkan ni kò lọ bá o. Ká bóyá àwọn oyin ni bí nǹkan míì ni kó dẹ̀ bu bandit nìkan kọ́mọ̀dọ́dọ́ àwọn ọmọ.
Ṣé bó tiẹ̀ ní ìròyìn yẹn tẹ́tí ẹ̀ sọ yìí, ṣé bọ́ ni wọ́n fi mú olè pé tó lè bá gbé tó bá ṣe kínní, ó máa lọ bá ń bi tó wà, ó máa ti wá sí àà.
Tàbí Tàbí bóyá adẹ̀rẹ̀ tó pé òun kàn lóògùn ọ̀fẹ́, ah, bọ́n ṣe láwọn olóògùn pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ń tú àṣírí àwọn èèyàn míì pé ọ̀pọ̀lọpọ̀ ò ní nǹkan tí wọ́n sọ pé àwọn ní.
Ló máa ń tú àṣírí so many things sí. Aláàjì Tó náà wọ́n ní.
Bí bẹ́ẹ̀ kọ́, ẹni tó bá ẹ fàpẹ̀rẹ̀ sìn kọ́ jẹ́ pé oògùn ọ̀fẹ́ wà tó dájú.
Àà.
Ọ̀yẹ̀ kan mọ̀ pé ẹ wá o, ní tá a fi lè bọ́ pípọ̀ ìjà, oògùn ọ̀fẹ́ ni o, àfi tí wọn bá ní rí wa tá a kàn dọ̀fẹ́ dọ́dọ̀ wọn. Tẹ bá dẹ̀ ti débẹ̀ tán, ẹ bẹ́lẹ̀ pí ọ̀yà gbogbo yẹn sùn. Ṣùgbọ́n kínní yẹn, inú fíìmù ló ti dùn wò.
Ló ti dùn wò.
Mi ní parọ́ fún
Ẹ wo fíìmù Fẹ́mi Adébáyọ̀ yìí.
Jagunjagun.
Jagunjagun tó rán kinní níṣẹ́, ilé ló wà tó ti ní wọ́n ti pa àwọn èèyàn ẹ̀, ó dẹ̀ rán ìkànnà àwọn àǹjọ̀nú ẹ̀ lọ, ó dẹ̀ lọ pa àwọn opponent láàrin a seconds. Ṣé ká gbà pé kò kú sógun, wọ́n ti kò sí nǹkan kan tó jẹ́, àmọ́ tó bá jẹ́ wípé oògùn kọ́ lé ẹ̀ kí ló ti ń pe kínní, kí ló máa ń lélẹ̀?
Mágùn.
Mágùn. Wọ́n ní àwọn oògùn yẹn lọ, àwọn oògùn bíi kọ́ ba ayé èèyàn jẹ́, àwọn oògùn kọ́ máa fi ba ayé èèyàn jẹ́. Ẹ bí èèyàn kan bá yàwó mi sùn, ẹ bá mi lé mágùn sí yàwó mi lára, àwọn aláwọn yẹn lọ́wọ́ ibẹ̀ yẹn lọ́sùn máa ṣe àbàbá o, bàbá olóògùn, inú tàwọn náà dẹ̀ ń dùn. Àwọn oògùn tó lè fi ba ayé èèyàn jẹ́, àwọn oògùn tó lè fi máa fa èèyàn tí téèyàn ò fẹ́ ṣe, àwọn oògùn owó ẹ̀dẹ̀lẹ̀ lóògùn. Ó yẹ kójú ti gbogbo àwọn babaláwo ilẹ̀ Yorùbá pátápátá. I'm not sorry to say.
Because tí oògùn bá wà lóòótọ́, ara ẹni tí ò ti wá ẹ̀kan dóògùn wò.
Òun náà mò ń sọ, Aláàjì.
Ọ̀rọ̀ wọn wà ní yàtọ̀ sí àwọn bandit tó jẹ́ pé àwọn tó yẹ kán lọ jí gbé, wọn ò ní lọ jí wọn gbé, ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n lọ mọ jí gbé. Bẹ́ẹ̀ náà làwọn ológun wọ̀nyí. Ẹlòmíì lè sọ pé, ah, ṣé wọ́n ní mi ológun ni, màá sì dóògùn yẹn wò. Lára ta ló ti fẹ́ dán wò?
Lára tó ti lé dóògùn wò.
Ibi tó yẹ kán ti.
Àwọn tó useless tó jẹ́ pé ó lè dóògùn wò gidi, ó lọ dán wò.
Ṣe pé ẹlòmíì wà tó jẹ́ pásíkò yìí ni ò bá di champion tó bá mọ̀ nípa oògùn ìbílẹ̀.
Àmọ́ ọmọ ọlọ́mọ tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ tó ń gbé Benz, tó gbé tó rọra ń wa Toyota Corolla, ó dẹ̀ ta mi sí mi lára, á rọ́wọ́ mi.
Kán wá gbọ́ pé à ẹ wò ó, ẹ wò nǹkan, ẹ wò àsìkò tí ó yẹ kẹ́lòmíì polówó ara ẹ̀ òun la wà yìí, tó yẹ kẹ́lòmíì rò pé wò jẹ́ kí n jẹ́ kán mọ nǹkan tí mo ní. Tó bá wá kó àwọn ọmọdé tán, táwọn bandits wò bí àgùntàn, ẹ wò nígbà tí ó bá kó wọn dé gbòòrò tán, bandits wò báyìí, tó àwọn ọmọ tán kó tí gbogbo wọn dúró báyìí, ẹ wo gbogbo iléeṣẹ́ ìròyìn àgbáyé ló máa gbé pé ẹn tó rescue àwọn ọmọ yẹn rèé.
Tó rescue rèé o.
Gbogbo àgbáyé ló máa fẹ́ mọ̀. Àgbọ̀lọpọ̀ àṣewọ̀n lóògùn gbọ́kọ́ jẹ́ pé inú fíìmù ni irú ìṣẹ̀lẹ̀ bandit ti ṣẹlẹ̀, wọ́n ti ṣe sí nǹkan pé ológun kan ti lọ fẹ́ lọ síbẹ̀, ó ti lọ kó wọn wálé, ó dùn wò nínú fíìmù. Ṣùgbọ́n lójú ayé, gbogbo àwọn bàbá, àwọn ìyá tí wọ́n láwọn lóògùn, kódà tẹ́nìkan ò bá lè ṣe, kán tiẹ̀ kóra wọn, kán tiẹ̀ kóra wọn jọ, ẹ jẹ́ ká dá kínní ìjọ.
Ẹ tiẹ̀ wo ó tiẹ̀ kóra wọn jọ. Ẹnujọ́ mẹ́ta yìí mo rí fídíò kan, kọ́lọ́ndà ẹ̀dì mi, wọn ò ṣe sọ̀rọ̀ sí, àmọ́ ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀. Táwọn náà bá ń gbọ́, kọ́ dókòó, kọ́ ronú. Wọ́n náà ṣe ọdún àwọn àjẹ́. Just of recent, àwọn tá a dẹ̀ mọ̀ tó ń pè lájẹ́, àwọn ọ̀yá ni. Sáwọn ọ̀yá yẹn ò dẹ̀ lè jókòó kọ́ ronú pé àwọn ọmọ ìbábíamọ ni wọ́n pera wọn. Àwọn wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ṣe patí yẹn o, tó jẹ́ pé wọ́n ṣe ọdún fún wọn. Pé kọ́ tiẹ̀ wá wò wípé, ah, ẹ jẹ́ ká kóra wa jọ o.
Ṣebí táwọn tàjẹ́ ẹ̀rọ lẹ́tì ẹ̀ ń sọ yẹn, Alẹ́ babaláwo tó fi ń ṣiṣẹ́.
Ẹ jẹ́ mọ̀ pé assistant níbi babaláwo, àwọn àjẹ́ babaláwo míì ti bẹ̀rù àjẹ́.
Bẹ́ẹ̀ ni bọ̀ síbẹ̀ pọ́n ọmọ ẹ mọ̀ pé àwọn ìyá yẹn ti wọn, àwọn tó já wọn bí àwọn ìyá àjẹ́ nǹkan kan, ẹ mọ̀ pé àwọn ò fi ṣe business, àwọn ò ní pàtẹ rẹ̀ síwájú ta. Ṣùgbọ́n babaláwo tẹ pé ẹ máa gbé gbogbo ìṣòro yín bọ̀, ìṣòro wa na mọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó.
Ẹ lọ bá a sọ̀bù ẹ̀.
Ká pé wọ́n ní nǹkan.
Nǹkan kan wà lọ́kàn mi tí mo fẹ́ sọ bọ̀, kò ní dá kí n kàn sọ lórí ètò. Bí a lè sọ lẹ́yìn ètò because
Ká pé wọ́n ní nǹkan lóòótọ́.
Ká nípa ó ní nǹkan lóòótọ́.
Àsìkò tó yẹ kán polówó ara wọn láì tiẹ̀ wá sórí rédíò, kankan rò pé ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ surprise Ọ̀yọ́ State governor, mo fẹ́ support gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ support President Bola Ahmed Tinubu. Kí lẹ fẹ́ ṣe?
Ká tẹ̀ tí ẹ̀ support Bọ́lá Ahmed
Ẹ̀yẹ tí ẹ máa gbọ́, kí lẹ fẹ́ ṣe? Ẹ má wọrí, tó bá dọ̀la ẹ̀rì tí mo fẹ́ ṣe. Káwárí kẹ́ni òun tàn kó kàn ní jáde inú igbó pẹ̀lú bandit, kódà kò tiẹ̀ kó àwọn èèyàn lọ́wọ́, káwọn bandit wà báyìí, àwọn tí wọ́n jí pé káwọn wà báyìí, káwọn bandit wà máa wò bí dèdèrìn, kí oyin ti bò wọ́n lórí, kó oyin má fi wọ́n lẹ̀ gbogbo wọn. Àwọn tó lọ jí kókó máa rìn bọ̀, kó wá rìn já gbangba nílùú. Kí ló ṣẹlẹ̀? Mo ti lọ kó bandit yẹn wà ó rè bó o lẹ ṣe mú wọn, ó ní bá a ṣe ṣe, mo rìn ìrìn yẹn tí wọ́n rí mi ni. Ẹ rí i pé president oníkan ló pọ́ńtọ̀ wá.
Kẹ́tẹ̀ rí ẹ tẹ̀ rí dọ́dọ́ tí ẹ̀kọ́ ní kókó bandit wà, kókó ṣẹlẹ̀ fáwọn sójà, kó tiẹ̀ sì bá wa káwọn ọmọ bọ́ta pé mo ti káwọn ọmọdé o.
Ẹ mọ̀ pé
ẹ lè wá fèsì wọn sì yín o, tẹ bá fẹ́ fèsì wọn, kò séèyàn kankan ń bẹ̀ mọ́ o.
Ẹ ṣe tiẹ̀ wá ẹ pé.
Mo kàn wọ́n pé bóyá ó tiẹ̀ sì tún fẹ́ fìdálẹ̀.
Ẹ mọ̀ pé Ṣe ẹ pé òun ò ní jàjà, kì í ṣe pé wọ́n fẹ́ bọ́ ẹ jà.
sójà jà. Ẹ ń náà ní.
Torí tó bá ní kó ń kó àwọn ọmọ kúrò, kán ṣe lọ bá wọn jà, ṣe pé tó bá ti kó ọmọ kúrò tán, àwọn tẹ̀lé wọn fẹsẹ̀ fẹ́ ni.
Ẹ káwọn sójà lè lé wọn lọ náà ni. Káwọn kọ́ lè ríṣẹ́ ṣe.
Ṣùgbọ́n tó bá rò pé sì pé ẹ wá o, ẹ̀yin sójà, ẹ mọ́ tẹ̀lé mi, èmi àtàwọn ológun ẹgbẹ́ mi bọ́yàn bíi 10, ọ̀yá ẹ̀jẹ̀ àjẹrà wa mú ẹ ti mọ bá a ṣe máa wọnú fàdéyí olóró àtàbíjà àṣinú fíìmù lọ́pọ̀lọpọ̀ kìíní yẹn mọ̀ ẹ kàn gbọ́ kìíní gbẹgbẹgbẹgbẹ efe ọ̀yá gbé mi.
Ibo ló gbé lọ? Ẹ má jẹ, ẹ má kó mi tẹ lọ.
Wọ́n á dẹ̀ lọ.
Ẹ má kó mi tẹ wáyà láyé.
Wọ́n á lọ ńgbọ́n bá lọ inú fíìmù láti rí ọwọ́ ó túmọ̀ tẹ́ bá bí babaláwo míì sí báyìí, a ní oògùn ọ̀fẹ́ tó dájú wa, kí ládé tẹ̀ lọ lò bẹ́ẹ̀ Tàbí kẹ̀kẹ́ tí ẹ announce pé ó dáa o, tá a bá rẹ̀ tó láyà o, oògùn ọ̀fẹ́ Èmi ò láyà ń lè lọ bọ̀, mo lóògùn ọ̀fẹ́ kan tá a dẹ̀ lè test ẹ̀, ẹni tó bá lè gbọ́n pé èèyàn tó máa jáde máa lé ní 500, bàbá ẹ mú wa, èmi lè lọ, ṣé wọn sáà lè rí mi?
tẹ́ ẹ lọ lò ń bẹ̀ yẹn. ní o.
Ẹja test ẹ̀ wò tẹ pé tó ń bá ti wọnú igbó yẹn báyìí, àwọn sójà gan lọ́yẹ̀kan tiẹ̀ gbá.
Àwọn sójà náà ló máa gbà á sẹ́rù bí aṣojú òǹṣoògùn ni.
Àmọ́ ń gbé pé oògùn tán fún wọn nísìn, oògùn wa wọn ṣe lè lọ́bẹ̀ yẹn.
Paracetamol ló ń kó lé wọn lọ́wọ́. Alájì. wọ́n kó Fẹ́ǹsì lé wọn lọ́wọ́ ni.
Nǹkan kan díje máa dé. Nǹkan kan dín nǹkan kan nǹkan kan.
Ojú gbà mí tì fúnlẹ̀ Yorùbá fáwọn tó pera wọn ní babaláwo, àmọ́ tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ kan tó ń wa Camry, bóyá ó ṣèṣì ta mi sí wọn ni, wọ́n á máa taka sí, wọ́n á ní máa rọ́wọ́, wọ́n lè bá tẹ́ni yẹn jẹ́, wọ́n lè bá tonítọ̀hún jẹ́. Ogun kà lọ́mọ̀ ṣe.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ fún yín pé àwọn ìyá àjẹtẹ mẹ́nu lé ọ̀rọ̀ tiwọn lẹ́ẹ̀kan yẹn, tí ọ̀rọ̀ ò ṣe fi gbogbo ara kan àwọn kò kọjá wípé àwọn ò fò wọ́n fi àjẹ tiwọn, àwọn ò fi ṣe business pé wọ́n fi ń ta ọjà jẹ́jẹ́ wọn náà jókòó, wọ́n ń ṣe mítìnì tiwọn láàrin ara wọn ni. But àwọn tí wọ́n ń polówó pé kò sí táwọn ò ní. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ babaláwo sẹ́, àní yóò sọ fún yín pé oògùn ọ̀fẹ́ n tó kéré jù ní.
Ayẹta. Ayẹbọ́ǹbù.
Ibi tẹ́ ti wá lò òun ló délé yìí.
Òun ló délẹ̀ yìí.
Òǹkálùkù júbẹ̀ ehoro ni.
Gbogbo wọn wá dákẹ́, àwa gbọ́ anything. Gbogbo wọn dẹ̀ dákẹ́.
Wọ́n júbẹ̀ Wọ́n júbẹ̀ ehoro ni.
Alájì, Ògbómọ̀ṣọ́ tá à ń sọ yìí, babaláwo tó máa wà ń bẹ̀ máa lé ní 40.
Rẹpẹtẹ jù bẹ́ẹ̀ lọ nínú Ògbómọ̀ṣọ́ lásán.
nínú Ògbómọ̀ṣọ́. So gbogbo ẹmẹ́dìyẹ wa ká fi ṣètùtù, ẹ ṣe kí ni tó ẹ̀ ń pa jẹ ni.
Babaláwo tó ń dífá fún gbogbo àwọn ọba nǹkan kan.
Ẹ wọ́n nǹkan kí ni àwọn dà? Ọ̀rúnmìlà sọ pé, Ifá sọ pé a máa ṣètùtù màálù tẹ́yìn ẹgbàgbà, so gbogbo màálù yẹn ẹ ló ń padà kó ni.
Lọ́wọ́lọ́wọ́ yìí, nípa ọ̀rọ̀ àwọn àjẹ́ yìí, nípa ọ̀rọ̀ àwọn babaláwo, nípa ọ̀rọ̀ gbogbo àwọn oníṣẹ̀ṣe, nípa ọ̀rọ̀ gbogbo àwọn oníṣàngó, mo máa ti sọ̀rọ̀ náà, mo máa ti sọ pé. Ẹ̀lú Aláàjì, ẹ ǹlẹ́, ṣe wà, ẹ kú ètò.
Ọlọ́run á ṣàánú wa nílùú Nàìjíríà. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nípa ọ̀rọ̀ àwọn àjẹ́ yìí, nípa ọ̀rọ̀ àwọn babaláwo, nípa ọ̀rọ̀ gbogbo àwọn oníṣẹ̀ṣe, nípa ọ̀rọ̀ gbogbo àwọn oníṣàngó? Mo máa ti sọ̀rọ̀ náà. Mo máa ti sọ pé a dẹ̀ ní gbogbo wọn lórílẹ̀. Níbo ni gbogbo agbára Yorùbá wà? Níbo lágbára wà nílùú Ọ̀yọ́? Ní nǹkan báyìí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, níbo náà gbé gbogbo agbára ìlú Ọ̀yọ́ sí?
Wọ́n á dẹ̀ máa láwọn kan ṣẹ̀ǹbáyé, wọ́n wà lọ́yọ̀ọ́, wọ́n wà
Níbo náà gbé gbogbo agbára wọn sí? Wọ́n jáde,
Ó wà lÓgbómọ̀ṣọ́.
lÓgbómọ̀ṣọ́, ó wà ní kinní kan.
kán bá wa ṣe gbogbo nǹkan tó yẹ kán bá wa lé gbogbo àwọn bandits yìí lọ. Èmi gan ti sọ wípé wò ó dàbí pé kí n ní
Ibi tí ọ̀yẹ́ kan ti fògùn yẹn jà, ibẹ̀ wọ́n ti lọ́ mọ́ fi jà.
Adáwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ ń jí tó ń dúró Camry.
agbára kan, kí n rí agbára yẹn báyìí, kí n fò lọ sínú igbó yẹn, kí n wá mú àwọn bandits yẹn, kí ní ẹ̀sùn gbogbo ní ẹ̀sùn, ó yá, ká kó gbogbo àwọn ọmọ, ká wá mú gbogbo wọn, ká wá dáná sun wọn síbẹ̀. Nígbà tá a bá kó gbogbo àwọn tán kó tán pátá, àtàwọn tíṣà àtàwọn ọmọ tán kó, ká wá mú bọ́ǹbù, ká wá jù síbẹ̀, ká bọ́ǹbù wọn àtàwọn àti bọ́wọ́ wọn àti bọ́ọ̀lù àgùntàn ń sùn ní kán sùn lọ.
Ah ah.
Ó dàbí pé kí n ní agbára kan kí n fi ṣe bẹ́ẹ̀ ni wà láìta láìsímọ́bí láìlà síláwà. Ṣe ló dàbí pé kí Ọlọ́run fún mi ní agbára kan kí n fò lọ sínú igbó yẹn, tí bá fò dé inú igbó yẹn báyìí, kí wá ní kí gbogbo wọn yàbọ̀ bọ́lá àgùntàn wò kán sùn, kí gbogbo wọn sùn lọ pátá, ká wá kó gbogbo àwọn ọmọ, ká kó gbogbo àwọn ọmọ yẹn, ká kó gbogbo wọn àtàwọn olùkọ́ wọn, ká kó gbogbo wọn pátápátá, ká wá dáná sun oko yẹn, ká sun gbogbo wọn, gbogbo àwọn bandits yẹn mọ́nú oko. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lára ni, wàláì bó ṣe máa rí lára ni, Aláàjì. Torí ẹ̀ ni pé ẹ̀wù tí bá ń wo Àràbà TV, tí bá délé lálẹ́, tí bá ń wo Àràbà TV, ṣe rí ìyá kan tó wà mẹ́tọ́ ní ẹ̀yà wá wá ní ya gbogbo yín o, ya gbogbo yín rèé o, máa ń ja dànù ní ya gbogbo yín tí ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn táwọn ọmọ ọlọ́mọ nínú igbó, tó yẹ pé ká wá rè pò ewé ń bẹ bíi tàtijọ́ o, ẹ wáyé rẹ̀ ráyé o. Ńgbà tẹ́yìn láyé lọ́wọ́, kí ló dé tẹ́ ẹ lọ fi kojú àwọn bandits? Kí ló dé tán lọ fi kojú àwọn bandits? Ọ̀rọ̀ ọdún Nàìjíríà sú mi o, ó sú mi, wàláì, ó sú mi o, ó sú mi gidi gan. Èmi mo ní tá a kọ sí gbẹ̀dù àfẹ̀ròyàwó wò, àfikọ́ náà ń ṣàánú ni. Ọlọ́run kó gbéràn lọ́wọ́ dìde, kó gbólùgbìjà dìde fún wa nílùú Nàìjíríà ni o. Torí gbogbo ojoojúmọ́ báyìí lọ́rọ̀ àwọn ọmọ yẹn máa ń pa mí lẹ́kún, ó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà ni, àwọn ọmọ kéékèèké. Torí mo fi ń ṣírò last grandchild mi tó wà ńlẹ̀ báyìí, tó jẹ́ pé ọmọ ọdún 3 ni. Mo dẹ̀ ń wo ọmọ kan tí mò ń tọ́ tó jẹ́ pé ó ṣẹ̀ pé ọmọ ọdún 2, ó máa pé ọmọ ọdún 3. Mo máa ń wo àwọn ọmọ yẹn ló fi máa ń pa mí lẹ́kún. Tí bá wo àwọn ọmọ yẹn níwájú mi báyìí, ó máa ń pa mí lẹ́kún. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o. Kí àwọn lọ́balọ́ba kan dìde o, kán.
DJ Babji, ẹ rí i pé
Aláàjì, kíní yìí ó ń ẹ wo sẹ́rí lẹ́yìn gbogbo eléyìí tá a bá gbọ́n pé babaláwo kan ẹ mú kinní kan tẹ́yìn ẹ̀ gbàgbà wa, ó yẹ kó tì lọ sẹ́nu bandit ni. Tó bá ṣùọ̀ fún yín pé ẹ lóògùn, ẹ lọ perform, ẹ lọ kọ́ àwọn ọmọ tó wà nù gbó wa, ẹ lọ gba àwọn èèyàn lẹ̀.
Mọ́rẹ̀mí Àjànsòrò,
Èmi nìyẹn o.
ẹ wà ń bi iṣẹ́.
Ẹ máa káàtì jọ. Bẹ́ẹ̀ ni, ẹ káàtì o, ẹ káàtì o.
Ibi ohun yín la ti máa ń mọ̀.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé pátápátá láìkẹyọ ẹnìkan o.
Àwa nu.
A mọ̀ pé busy.
Látòrí ìyá wa Big Lolly Mama, mo kí yín o.
Big Lolly Mama.
Mo kí àwọn ọkùnrin, mo kí àwọn obìnrin, mo kí àwọn ìyá mi, mo kí akọ ẹgbẹ́ mi tó wà ńbẹ̀. DJ Babjé, mo kí ẹ o.
Yes ma.
Àyè bọ̀bọ̀ ńkọ́, Aláàjì, mo kí yín o.
Ọwà.
A kú fojúsọ̀nà nǹkan tá a fẹ́ ṣe o. Ọlọ́run á bá wa lọ́wọ́ sí o.
Àmín.
Lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ̀ fojú sí, tẹ́ ẹ̀ fọkàn sí, àánú á dìde ńbẹ̀ o.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn báńdíìtì tó wá gbìràngàn ní gbogbo ìlú ilẹ̀ Yorùbá ẹ̀? Ṣé ẹ rí àwọn ará ìlú gan lè tán kópa nínú ẹ̀ lójú? Ẹni kí n ṣáà wò
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò.
nígbà tí báńdíìtì tó ń pa wọ́n, tí ìjọba orí kankan ṣe sí, ṣé kò yẹ kó rí ará ìlú gan pé fúnra wọn? Ṣé kò yẹ kán ti mọ̀ pé àwọn ìjọba yìí ló lọ́wọ́ ń bẹ̀? Wọ́n á mú wọn tán, wọ́n á tún wá máa ṣe fídíò. Ẹ wá wò wọ́n o, àwọn tó yẹ kán ti da pẹtiró lórí wọn, kán jó wọn dànù. Wọ́n á tún máa ṣe fídíò. Mi mẹ́ni tó kó bá wa Yorùbá bí eléyìí, mi mọ̀. Mo jẹ́rìí àwọn ọmọ Ìgbò.
Ah!
Tó bá jẹ́ pé àwọn Ìgbò
Àwọn ọmọ Yíbò, wàláì, mo èmi gan credit wọn.
Ọlọ́run, Ọlọ́run bá wọn aráàyè òṣì, wọn aráàyè òṣì.
Àwọn ọ̀rá yóò wọ́n jọ púpọ̀ ní pẹ̀lú bandits ọ̀hún.
Ojoojúmọ́ náà dẹ̀ ń lòdù mọ́tò wọlé kẹ̀tíkẹ̀tíkẹ̀tí. Bàbá Tinubu náà dẹ̀ ń wò kò lè ní ká lọ ti gbogbo bọ́dà tó yílẹ̀ Yorùbá ká.
Kẹ́kẹ́ bá ti mọ̀ pé politics náà fi kíní yìí ṣe, wọ́n túbọ̀ ń kó wọn wọlé báyìí torí ìgbà kan bá fẹ́ dìbò. Ok, àwọn ọmọ ọlọ́mọ tán kó ní Ọ̀yọ́ State nísìn, ṣé Ṣèyí Mákindé ṣé a sọ pé òun ò mọ̀nà tóun tán tóun lè gbà tán lè fi yọ àwọn ọmọ yẹn? Ó dẹ̀ ń sọ fún wọn gbogbo ayé pé òun mọbi tán wà, pé bẹ̀ tí pé òun fẹ́ fọwọ́ agbára kọ́kọ́ kán lọ fi gbé wọn jáde. Ẹ́ bẹ̀tẹ̀ àwọn bandits náwó agbára, wọ́n fi ń gbowó, wọ́n fẹ́ palẹ̀ gbogbo owó ilẹ̀ Yorùbá mọ́. Oko wọ́n pa wá, wọ́n pa wá, wọ́n pa wá sínú igbó. Àwọn bandits ń pa wá sínú igbó, àwọn Ìbò náà pa wá sáyé, àwọn bandits ń pa wá sọ̀run, àwọn Ìbò náà pa wá sáyé lóríṣiríṣi kẹ́míkà orí burúkú tán ṣe. Oògùn tẹ́ bá lọ ṣọ́ oògùn rà ní kẹ́míìsì báyìí, gbogbo lẹ máa gbé wálé, nǹkan téèyàn á máa sìn títí tá fi kú, òun lóògùn tá lọ fowó ara ẹ̀ rà. Téèyàn bá ṣọ́ oògùn rà, téèyàn bá ṣọ́ wá ìnira báyìí lọ́wọ́ àwọn ọmọ Ìbò. Àmọ́rú ayé tá ìwà wá láwa Yorùbá wà, àmọ́ àwọn ìyá òṣòròǹgà tó jẹ́ pé oògùn kan máa fi ba tayé ọmọ ọlọ́mọ jẹ́, òun náà ní kán rọ́ ọmọ ọlọ́mọ tó ń gòkè lọ, kán rí bọ́, kán rí ìyá tó ti jìyà jìyà lórí ọmọ tó tàsìkò tó yẹ kó wá máa jẹ oúnjẹ ọmọ, kán gba ẹ̀sán ní kán máa rú kiri, tó jẹ́ pé oògùn burúkú yẹn náà ní dání. Wọ́n rí àwọn oògùn báyìí, wọ́n rí kojú bandit nínú igbó, wọ́n rí ẹ́. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wá ìwà wà bẹ̀tọ̀, ọ̀rọ̀ wa gan náà tó wá wà lọ́wọ́ ara wa. Irú Ṣèyí Mákindé nísìn, ó yẹ kán ti lọ sọ̀kúta padà ní kínní politician náà fáwọn ọmọ ọlọ́mọ ń ṣe. Òkè Sunday Igboho lòun fẹ́ wọnú igbó, kò kó ní kò sàyè. Ṣé kìí ṣègbà yẹn tí Sunday Igboho gan ti tó ti give speech yẹn, tó ti sọ pé Ṣèyí Mákindé kò fún un láàyè, ló yẹ kí gbogbo èèyàn ti rú lọ, kán ti lọ gòkúta padà? Ó ti mọ̀ pé tí Sunday Igboho bá wọnú igbó yẹn lọ, àwọn bandit yẹn gbogbo wọn náà máa padà nù sínú igbó. Tìtorí ipò president tó ń lọ, òun ló jẹ́ kó ṣà ń ṣe gbogbo ilé. Àwọn náà ló gbé Gúnmi wá sí Ìbàdàn wọn. Àtọjọ́ tó ti gbé Gúnmi wọlé ní ìsín lóríṣiríṣi ilé tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ ń bẹ̀. Gbogbo wọn káwọ́ gbéra bí àtọ́lé tán bá ti ṣe rally lé ní wọ́n á tún sí ni wọ́n á ṣe. Ẹ wo bẹ́ẹ̀ Very Dark Man tó gbé rally lọ níjẹ tàbí àná. Ṣèyí Mákindé tún ti mórí gbogbo wọn wálé. Wọ́n ń gbègbè sẹ̀, àwọn ọmọ ọlọ́mọ wọn ti lóṣù kan ó lé nínú igbó nìsín. Wọ́n ń gbègbèsẹ̀, àmọ́ iye ọdún tán fẹ́ fi gbé gbèsè. Ọmọ ọdún, ọmọ oṣù kan àbọ̀, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5 nínú igbó. Egbò àtàkéèké, ẹ̀fọn ò tẹ̀fọn.
Ah, ó ga o.
Nínú igbó.
Nínú òjò, nínú ẹ̀rùn, nínú òòrùn.
Nínú òjò.
Ó ga.
Elé ń ṣayé o, elé ń ṣayé o. Káwọn kíjọba ológun gan pàgbàjọba gan ó bẹ́ta eléyìí o. Ká sọ pé à ń ṣèjọba àwa ara wa, kó jẹ́ pé àtìgbà yẹn gan náà nìnira ti dé pélé. Kò sí kankan tán máa jẹ ní president àti gómìnà tí tara ìlú lè sọ pé ó rọ̀ ń lọ́rùn. Ó ń burú sí ni. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí lẹ̀ṣẹ̀ wa? Ẹwà tọdún tán ti ti bọ́dà mọ́ wa. Wọ́n ti ti bọ́dà yẹn nísìnyí, ó ti ń lọ síbi 10 years àbí 12 years. Bàbá Tinubu dẹ̀ débẹ̀, kò rí nǹkan kan ṣe sí. Ṣé wọ́n kàn fi dígẹrẹ síbẹ̀ ni? Kò tó lórí ìlú ń ṣe ẹnu ẹ̀. Wọ́n ní àkókò ìjòyè ó sàn ju pẹ́nu mi ò kálu, torí àmọ́ṣẹ́ tó ṣe báyìí. Àsìkò tẹ̀ ní bandit ń rubí, wọ́n ń rubí èsì fún ni, torí wọn pọ̀ tẹ́lẹ̀ nígbà ayé Buhari. Ẹ wá dúró màálù tán rù wọlé lọ́sẹ̀ tó kọjá. Ẹ wá dúró màálù yẹn, màálù àti ràkúnmí, wọn tiẹ̀ kù sí ìlú wọn mọ́. Aláàjì, àbí ẹ̀rí ni? Ẹ̀rí màálù yẹn ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀rí ni?
Àrí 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 gbogbo ẹ̀.
Ṣé tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá náà dẹ̀rù gbogbo ẹ̀ wá sí.
Ó ga o.
Torí àwa gan tá wà ní diaspora, ẹ̀rù ń bà wá gidi, ẹ̀rù ń bà wá fara ilé, torí kò sí anybody tí ò ní family sílé yẹn nínú wa, kò sí.
Kò sí. Àmọ̀ náà pé kò tí ì dójú ẹ̀ ní o. Ó ti ń rìn wọ́n ni, ó máa já wọn jẹ́ ǹgbà báyà. Tán bá ti ṣe dójú ẹ̀ nìsín, gbogbo ará ìlú ló máa tú síta. Àtìyá alájẹ, àtìyá lọ́jà o, àti gbogbo òṣìṣẹ́, gbogbo àwọn tán lọ ń kó àwọn ọmọ ní skul gan, ó dàbí pé orí àwọn tíṣà wọn gan gbálẹ̀. Ṣé kò yẹ kán ti ti gbogbo skul ní gbogbo ilẹ̀ Yorùbá gan àti private school àti public school? Ṣé kò yẹ kán ti tì í? Wọ́n ní kó tó pojú ìgbà ni wọ́n lòwe ló ń pa sí mi. Ìgbà tán ti lọ kó àwọn ọmọ ní skul lọ́yọ̀ọ́ yẹn ló yẹ kí gbogbo wọn ti ti skul, torí skul gan kí ló wúlò fún? Kí ni skul wúlò fún? Wọ́n kàwé, wọ́n ṣe gbogbo ẹ̀, ọ̀kadà, iṣẹ́ olóṣó pẹ̀lú yahoo yahoo náà fi ń ṣe. Wọ́n ní kán kọ́ ọmọ wọn sílé tí wọ́n dì. Àtọdún kejìlélẹ̀ tán ti ń pariwo pé kán kọ́ ọmọ wọn sílé, pètè wọn gbọ́ràn. Ẹ wo tó tán fọ ọmọ lọ, àwọn ọmọ ọlọ́mọ pa nísìn, àwọn ọmọ ọlọ́mọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ẹkún gbọ̀nyàn, ẹkún gbọ̀nyàn lórí àwọn ọmọ tán kó lọ́yọ̀ọ́ yìí. Ẹkún gbọ̀nyàn náà, gbogbo wa ló bímọ.
Ọ̀gá o,
Káwọn ọmọ ọlọ́mọ dẹ̀ wà nínú gbó látòṣù kan ó lé.
ọ̀gá o, ọ̀gá o.
Kán máa rí nǹkan kan ṣe sí, kán sọ pé wọ́n ń ṣèjọba, irú ìjọba yẹ̀yẹ́, irú ìjọba ìyàwó náà ṣe léèyàn lórí. Ìjọba ara wọn náà ṣe, kì í ṣe ìjọba ará ìlú náà, kì í ṣe ìjọba ará ìlú. Kó máa dá fún wọn kéèké, kán máa fi tọmọ ẹlòmíì, kán máa fi tó ayé tí wọ́n ṣe, káyé ọmọ ẹlòmíì máa bàjẹ́. Ṣùgbọ́n kán máa wò gbẹ̀yìn ayé wọn. Ó ti ń dá fún wọn báyìí, ṣùgbọ́n káwọn fúnra wọn máa wò gbẹ̀yìn ayé wọn. Kí ló dé? Kí lára ń gbà wọn? Àwa ẹ̀ náà sásòrùn tán dìbò fún wọn náà. Tán bá ti débẹ̀ nísìnyí, wọ́n ti gbàgbé àwọn tó dìbò fún wọn. Kí ló dé? Wọ́n wá sọra wọn, wọ́n fẹ́ lè sọra wọn gandan náà. Ọlọ́run ò kàn gbà fún wọn. Kí ló dé? Bẹ́ẹ̀ tí gbogbo igi gbogbo ẹ̀ náà lọ, ọwọ́ ará ìlú ló kù sí o. Ọwọ́ ará ìlú, mo dẹ̀ ń bá wọn bẹ̀bẹ̀ inú agolo tán dé ọpọlọ wọn mọ́. Kọ́lọ́n kó ṣí ọpọlọ wọn kúrò níbi tán tì wọ́n mọ́. Torí gbogbo ọ̀rọ̀ èmi rò pé ojú lásán ni. Kí ló dé? Irú Ṣèyí Mákindé yẹn, ó yẹ kán ti fòkúta, kán fòkúta lé kúrò ní, kán kàn sọ̀kúta pàdánù ni. Àwọn onídìbò, àwọn míì àtẹ̀gbégbà dìbò gan, wọ́n á máa polongo ìdìbò orí burúkú wọn kiri. Òkúta ló yẹ kán máa sọ lù wọ́n. Bí irú ṣe tán ṣe ṣe eléyìí tògùn ní Upper Week lọ́hùn, ṣé Abíọ́dún tó tán kàmpéènì tó jẹ́ pé òkúta náà fi léwu. Bí ó ṣe yẹ kán máa ṣe fún gbogbo wọn nìyẹn. Àwọn ìjọba nini lára, ìjọba mùjẹmùjẹ tó jẹ́ pé ẹkún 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 ojú tálíkà òun nígbádùn tiwọn. Kí ló dé? Mi ìrírú ìjọba ilé rí o, mi ìrírú ìjọba tí wọ́n rí o.
Ó ga o.
Ọlọ́run kó túbọ̀ ṣàánú fún wa o, káwa náà ká ṣàánú ara o.
Bẹ́ẹ̀ni.
Wo ilé tí mo lẹ́ẹ̀kan sí aláàjì ẹ kó palẹ̀ mọ́ o.
Ẹ ṣeun. Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
Ọlọ́run á bá wa múra. Èmi nìyẹn o.
Ẹ ṣé gan ma.
Ah, DJ Babji, àwọn àlàyé ọ̀rọ̀ nìyí Èkìtì ti ṣe.
Bàbá, àlàyé ọ̀rọ̀ ni o, Aláàjì, àlàyé ọ̀rọ̀ ni o. Torí ṣẹ́rí, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Àwọn kinní yìí ó máa ń téèyàn bá ń rò ó, ó ń dùnyàn lọ́kàn. Ó dẹ̀ jẹ́ ní tó ń báyàn lọ́kàn jẹ́ tó yí pé nílẹ̀ Yorùbá aláàní nǹkan.
Ẹ káàsán.
Ẹ ká sọ
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ lọ, ẹ káàsán. Ṣàlàáfíà lẹ wà.
àdúpẹ́
Lọpẹlẹ
Àdúpẹ́ mà.
mà.
akú ètò náà.
Yes ma.
Ó kí gbogbo ilé o, látòrí lọ́lí màmá tó fi dórí gbogbo ẹni tó kéré jù lọ́dọ̀ àwọn obìnrin.
Yes ma.
Mo kí gbogbo ilé látòrí àlàájì àwọn ọkùnrin tó fi dórí gbogbo ẹni tó kéré jù lọ́dọ̀ àwọn ọkùnrin. Mo kí yín o. Àní dààmú o, àdẹ̀ní rí wàhálà lágbára Ọlọ́run.
Àmín,
Gbogbo àwọn tọ́rọ̀ ilé ẹ̀kọ́, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lójú. Ọlọ́run á dẹ̀ gbà wá lórí ìjọba àwọn Nàìjíríà.
àmín o,
Ṣé ẹ rí i? Ọlọ́run kò ṣàánú wa. Wàláì, ìyẹ́ Èkìtì, Ọlọ́run á túbọ̀ máa bá mi fi ìlàkàyè kún làákàyè yín.
àmín.
Wàláì, gbogbo nǹkan tẹ́ sọ tó wà lórí ẹ̀mí mi, òun lẹ́ẹ̀dẹ̀ sọ. Ṣé rí Ṣèyí Mákindé, irọ́ ló ń pa o. Ó ti mọ̀ pé nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́, òun lòun máa máa sọ jáde. Nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ló ń sọ o. Nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ni Ṣèyí Mákindé. Ó ń tàn wá ní o. Ṣèyí Mákindé ń tàn wá. Àwọn èèyàn wa, àwọn yúùtù wa, gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe máa ń sọ pé àwọn yúùtù wa, wọn ò tí ì gbọ́n, wọn ò tí ì learn. Number one. Number two, kí ni gbogbo àwọn ìyá àlà, àwọn ìyá ìyá ń wò? Kí ni gbogbo àwọn àjẹ́ àjẹ́ ń wò tó yẹ kó bọ́ sí òwò ọmọlúwàbí kó jáde sí wọn? Kí ni wọ́n ń wò?
Kí ni wọ́n ń wò? Ilẹ̀ Yorùbá ń lọ rèé o, ó ń lọ rèé, ó ń lọ rèé, because ó yẹ kí gbogbo wọn jáde ní hòhò ni. Wọ́n jáde, kì í ṣe pé dìgbà tó ń bá wọ, kì í ṣe pé dìgbà tó bá bọ́ pátá tán bọ́ búra. No! Tí gbogbo bá rọṣọ mọ́ra tó ń jáde sí wọn, tí wọ́n fi àwọn ọmọ olóṣèlú gún ègún, gbogbo ara wọn ló máa wọ̀, torí pé àpò wọn ni gbogbo wọn. Ṣèyí Mákindé, wàláì, bí ẹgbẹ̀je oníṣègùn ni mo wí, bó bá ń wẹrí fún ẹ, ò lè bọ́ nínú ẹ̀. Àwọn ọmọ ẹ, gbogbo bí kábítà àwọn ọmọ ẹ bá wà, àwọn ọmọ ẹ wọ́n á máa jìyà yẹn, wọ́n máa jẹ́. Àti gbogbo àwọn olóṣèlú, ẹ tún wọ ìjọba Kwara, gómìnà Kwara, ìyẹn náà wà ń bẹ̀. Kí ló ń wò tí gbogbo orú yẹn ń ṣẹlẹ̀ ní Kwara? Gbogbo àwọn olóṣèlú yìí ò dáa, wọ́n ń ṣe èèyàn burúkú ayé àti ọ̀run ni wọ́n. Gbogbo ọ̀dẹ̀ lọ́nà máa dájọ́ fún níkọ̀ọ̀kan, wọ́n máa ṣẹ̀sín, gbogbo ọlọ́run máa ṣẹ̀sín pẹ̀lú ògo Ọlọ́run. Èèyàn wà bẹ́ẹ̀, ó kúnlẹ̀, ó ń bẹ àgbàlagbà girama, ó kúnlẹ̀, ó ń bẹ Ṣèyí Mákindé ipe ìhòòhò òun wà, ọmọ ọmọ òun mẹ́rin àti ìyàwó ọmọ òun ló wà nínú ìṣòro yìí, ló wà nínú ọmọ tó ń kó. Ìwọ Ṣèyí Mákindé wa ń gbé dìde, òun purọ́, òun purọ́ fún wọn, àwọn purọ́ fẹ́lẹ́dàá ẹ̀, ó purọ́ fún àtisùn ẹ̀. Ṣé ọ̀rọ̀ Ṣàgárí ò kọ́ wọn lọ́gbọ́n ni? Kò kọ́ àwọn olóṣèlú yìí lọ́gbọ́n ni? Níbo náà fẹ́ kówó náà lọ? Kì í ṣe pé wọn ò fún yín lówó, àwọn tó tún náà fẹ́ gbọ́, wọ́n tún fẹ́ help ẹ̀, kí jẹ́ kán help. Irú ìlú wo la bára wa yìí ná? Irú ìlú wo nílùú Nàìjíríà? Irú orílẹ̀-èdè wo lórílẹ̀-èdè Nàìjíríà? Ọlọ́run kó ṣàánú wa. Àwa tá a wà nílùú òyìnbó, ẹ̀rù ń bà wá àti wálé. Téèyàn bá ń lọlé, ẹ ṣọ́ra o, kìíní kan bẹ́ẹ̀ la máa máa pèrè lẹ́ẹ̀mẹsàn-án lẹ́ẹ̀mẹwàá. Kí ló dé? Ṣebí ìlú la wà yìí, ta fọkàn balẹ̀, ta fàyà balẹ̀. Lóòótọ́ wọ́n yìnbọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní bíbà yìí náà. Bọ̀ kíá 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 wọ́n ti wádìí gbogbo nǹkan. Kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá wa tàbá dé ìlú Nàìjíríà, ìlú máa máa bà wá ni. Ọlọ́pàá ò jẹ́ àti ẹ̀mọ́ ọlọ́pàá gan pàápàá, ọlọ́pàá ò jẹ́ àmọ́lẹ̀, olè ò jẹ́ àmọ́ ọlọ́pàá. Irú ìlú wo la bára wa báyìí náà? Gẹ́gẹ́ bí Ayébọ̀bọ̀ àti Jídé Babs, irú ìlú wo la bára wa ní Nàìjíríà? Irú àwọn wo ló fi Yorùbá ṣépè? Irú wo àwọn wo ló fi Yorùbá ṣépè pé ká má gbèdé ara wa yé? Àwọn wo ló fi Yorùbá ṣépè? Ilẹ̀ Yorùbá ń tán lọ rèé o. Wàdẹ̀ náà lọ́ba, aníjòyè, anólórí, àti gómìnà àti pírẹsidẹ́ǹtì àtàwọn lọ́balọ́ba, olè olórí burúkú ni gbogbo wọn ayé àtọ̀run. Kí ló dé? Àwọn ọmọ ọlọ́mọ wọ́n ní ọmọ ọdún kan àbọ̀ ń bí báyìí. Tí bá ń wo ọmọ yẹn báyìí, màmá sunkún ni ipe ọmọ kan ni mo gbé sábẹ́ yìí níbí báyìí. Ọmọ ọlọ́mọ kan wà nínú igbó, nínú igbó. Wọ́n wá ń sọ fún wa Aláàjì pé nǹkan kò ṣe àwọn ọmọ yẹn. Kí ni nǹkan tí ò ṣe wọ́n?
Ah,
Àwọn ọmọ tó ọmọ tuntun ọmọ òsì Aláàjì, kí ni nǹkan tí ò ṣe àwọn ọmọ yẹn?
kò sí bí nǹkan ṣe kò sí bí nǹkan ṣe ní ṣe wọ́n nu gbó yẹn o.
Kí ni nǹkan tí ò ṣe wọ́n? Àwọn tó jẹ́ gbàlagbà tó ń yọjú náà, tíṣà mẹ́ta péré ló wà ní ẹ̀rọ àbẹ́ àwọn méjì. Àwọn tó kù, kí ló dé tó jọ yọjú? Kí ló fi wọ́n ṣe? Àpá ń sọ ní àwọn ọmọ yẹn ò lè pé mọ́. Wọn ò lè pé.
Wọ́n kéré, wọ́n kéré.
Wọ́n ti kéré jù. Àwọn ọmọ tó yẹ kó wà lábẹ́ ìyá wọn. Àjẹ̀dá níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, àná níjọba. Ọlọ́run á fìyà jẹ gbogbo wọn. Tọ́mọ tọ́mọ ní tí wọ́n dìran wọn lọ́lọ́run á fìyà jẹ wọn. Because bàbá láwọn èèyàn ní Nàìjíríà tó bá lè dìde, tẹ́rù ń bá wọn torí agolo rẹ̀ sì kan tó ń fún wọn, àtagolo ẹ̀wà àtàṣọ àǹkárá ẹ̀pà mẹ́ta mẹ́ta tó ń kéré wọn lọ́wọ́, tó ń géré wọn lọ́wọ́.
Àmín.
Àwa tá a wà nílùú òyìnbó, á sọ̀rọ̀, á sọ̀rọ̀, á sọ̀rọ̀, á fi ohùn wa, á fi sọ̀rọ̀, á fi ránṣẹ́ sí wọn, á fohùn wa, á fi ránṣẹ́ sí wọn. Kí ló dé? Kí la ṣe fún wọn? Kí ni nǹkan tí mẹ̀kúnnù ṣe fún wọn? Mẹ̀kúnnù yìí náà ló ń gbé yín wọlé. Kí náà ṣe fún wọn? Kí ni mẹ̀kúnnù rà ń gbà wọn? Ìbọn kó ẹgbẹ́ àbúrò ọmọ Adédìbú, wọ́n gbé náà, á ṣàgbé gbogbo alamọ̀pọ̀ gbé.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀rí ìjọ kẹrin, ìjọ kẹta kan náà ti lọ jáde, lọ́ ti lọ gbà á sílẹ̀. Kí làwọn ọmọ tó, kí làwọn fi ṣorí tí àwọn ọmọ àwọn tó wà ní igbó fi ṣorí? Kí náà fi ṣorí? Àrígbà tí Ṣèyí Mákindé débẹ̀, gbogbo ohun tó ṣe la rí. Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn. Gbogbo bó ṣe darí wa nílùú Nàìjíríà, Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn.
Àmín.
Gbogbo Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn. Èmi ò jiyàn làlájì,
Ẹ
Ẹ ṣé gan mọ̀.
àmọ́ àbẹ Ọlọ́run lé wọn lórí.
ṣeun gan ni.
Ọlọ́run máa bá, Ọlọ́run máa dà á dà lámọ̀rí wọn rí ni pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ ṣe mọ̀.
Ọlá alákàwọ́ láwà láwùwátà ní ìlú àbílà rẹ̀.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan mọ̀.
Ẹ rí i pé bó ṣe kálá jábùmí la lọ́nà ṣe fi kan ara yẹn sọ̀rọ̀.
Ẹ wò ó. Alhaji, àwa náà, àwa táwa ń bíbáyìí náà kàn fọkàn ọkùnrin gbé ni.
Kò sẹ́ni tí ò ká lára.
Torí kò sẹ́ni ìṣẹ́rí. Ẹ tó wá mọ àwọn tó tiẹ̀ tó wá ń bí mi nú fún jù. Mo ti sọ̀rọ̀ yìí lé ọjọ́ Tuesday ń bíbáyìí létí ayé bọ̀bọ̀. Àwọn tó tún pera wọn ní cultist.
So kò tiẹ̀ wá sí àwọn gan, wọn ò tiẹ̀ wá ní làákàyè.
Àní gbogbo aspect tó ti rò pé àwọn ti lágbára.
Àwọn lágbára.
Gbogbo wọn pátá lójú tì.
Àwọn kọ́tìsì ẹ, èmi ní kinní kan, èmi lẹ́yẹ kan, èmi kan lẹ́dìẹ kan, èmi kan ní ràkúnmí. Gbogbo wọn yìí, they are all useless.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
So kò tiẹ̀ sẹ́ni tó lè fèsì bandit.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí DJ Babji, mo kí Alhaji, mo kí mo kí gbogbo àwọn ọ̀gá wa, kí gbogbo àwọn bàbá wa, mo kí everybody lápapọ̀.
Àwa nìyẹn.
Alhaji, ìtẹ́túgbé wá yìí, wọ́n wá lóminú ó dẹ̀ tó sì wá lọ́kàn.
Lágbára.
Bọ̀tí wọ́n kọ́ lè mí kọ̀ fẹ́ pọ̀. Ṣé ní Nàìjíríà tá a wà yálàjì? A níjọba o. Ẹ ká kọ́kọ́ gbé yẹn kó pé àyàn wọn kan sípò tó ń darí wa. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ìwé kan tá a kà nígbà tá a wà secondary school, Animal Farm. Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Mo ní ẹnìkan tó súnmọ́ mi, bàbá ẹni yẹn tíṣà ni, ìyá ẹni yẹn tíṣà ni. The same bandit tí ló pa bàbá gẹ̀ẹ́ta à ń sọ yìí o. Bàbá yẹn ti school bọ̀ lọ́sàn-án bẹ́ẹ̀ ni ló kó sọ́wọ́ àwọn àtìláwí, wọn pa. Ìyàwó lọ sí, ó lọ lé opó. Nígbà tí àwọn bá fi ti lé opó dé, wọ́n dismiss ìyàwó. Ẹ̀jọ̀, ṣé tọ́pọ̀ èèyàn bá kú, ṣé yóò ní ṣoko ni? Kì í ṣe iṣẹ́ àdáni o, iṣẹ́ ìjọba ni o. Wọ́n ní ó ti lọ lo over kìíní lé òkìṣẹ́ tó ń ṣopó ṣá máa rìn kiri ni àdèlà níjọba. Now, àwọn tó kó yìí ń sìn àṣẹyìnwá ṣe bùkátà sọ pé bí wọ́n wá padà wá lọ gbà wọ́n lẹ̀. Ṣé pé gọ́ọ̀mẹ̀ntì ní provision gidi fún wọn tíṣà tó kó ni? Bó ṣe lọ ló ṣe máa bọ̀ ni. So a níjọba lù yìí, ká kọ́kọ́ rí ìdíje pé ṣé ní àwọn tá a kàn sọ pé bóyá ẹ àsìkò ìdìbò ń bọ̀. Mo ń sọ kíní kan, mo ní tí a bá tí kóra wa jọ ká máa lẹ̀ òkú pa àwọn pípò yìí ní time campaign, wọn ò ní mọ̀ pé àwọn ti roge ọ̀ràn, àwọn ti rẹrù ọ̀ràn bọ́ ṣáà lè ṣe. Ibi tá a bá ti ń gbé sókè làwọn olórí burúkú kan máa gbé wálẹ̀. Aṣáàdì kan tí bẹ́ẹ̀ dàpọ̀ lọ ṣe nìbàdàn níjẹta, ara àwọn kan tí wọ́n lọ ń tọ́ lọ ń fẹ́ dà tọ́ lọ ń dàrú, tó ń yìnbọn alájẹ. Ẹni tó yìnbọn yẹn ń jọ yẹn àná yẹn, mú sọ̀rọ̀ lọ kí network tó cut. Ẹni tó yìnbọn yẹn méjì addict criminal kòròfo ọ̀tá àbọ̀ tó wà mẹ́ bb kí ni cartridge yẹn bb yẹn, àwọn ẹranko bí ẹfọ̀n, bí lion lọ fi ń panu gbó, kò sí fọ́ọ̀mù èèyàn torí ọ̀tá yẹn ó ní grade by grade: AA wà, AB wà, BB wà. Èmi náà ọdẹ ni nígbà tí mo ṣe wà lábúlé, mò ń lọ dẹ alọ́ ń ṣọdẹ aṣọdẹ alẹ́ kó tó di pé àwọn bọ́ sí gbòdá tàbí sí iṣẹ́ ìjọba yìí. A mọ bó ṣe ń lọ nínú wọn kan ní kó tó lè mẹ́ni yẹn múrùbùn yẹn jáde wá sáàárín tó wá máa yìn láàárín èèyàn. So ó yẹ ká ní aníjọba tó dáa ni tẹ́gbẹ́ Ṣèyí Mákindé gan, ó fẹ́ gbèsè gidi. Ó yẹ kó ṣèwádìí ẹni tó yìnbọn yẹn kanlẹ̀kanlẹ̀ láti ìjọba tí kìlẹ̀ ṣẹlẹ̀. Ó yẹ kó mẹ́ni yẹn jáde mọ̀ kí la rí gbọ́npa ẹ̀, ó ti lọ nìyẹn. So Nàìjíríà à níjọba rárá àtọ̀. Ẹ ká yọ kúrò pé àwọn ìjọba kan àgbè gbogbo nǹkan tó ń ṣe ni pé n tó máa fẹ́ bọ̀ wọn, bó ṣe máa kówó jẹ láàárín ara wọn, n tó wà after nìyẹn. Wọ́n yàtọ̀ pé àwọn people yìí, wọn ò lè dá, wọn ò lè dọ́dọ̀ àwọn. And this same thing goes to the Nigerian police. Alhaji, ó yẹ kí commissioner of police and DPO, ó yẹ kí wọ́n pera wọn kó bára wọn sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá fọ́n sáàrin ìlú wa láwọn mọ ọmọ tó mú gbó. Mo send fídíò kan fún Alhaji. Kí ni Portable ní ọlọ́pàá tó wọ́n á yan ọlọ́pàá kó máa ṣọ́ káàkiri? Portable dẹ̀ ń fa gbó láàárín àwọn ọlọ́pàá. Bọ́jẹ́ kí ọmọ kan ládùúgbò ní àgbé pàtó bá wà wọn, ẹ máa kó bí wọn nínú property pé nǹkan tó ń mú iṣẹ́ tẹ́ fi mú wọn. Meanwhile, ẹni tí ẹ̀ ń tẹ̀lé káàkiri àti entourage ó mú gbó láàárín yín and you cannot do anything. Ojú gbà mí tí fún DPO, àwọn DPO ọlọ́pàá, ojú gbà mí tí fún commissioner of police. Ojú tó máa ẹ̀rẹ́ ni máa sá ọlọ́pàá fún jẹ́nu Portable yẹn, ẹ̀ á sá ọlọ́pàá fún Portable kó máa ṣọ́ káàkiri. Who is he? Reputation wo ló ní nílùú? Ipa wo ló ti kó sí ara youth nílùú? Ṣé ó ní yóò ní good legacy? Ṣé òyìn lè fọ́ tọ́ka pé mo fẹ́ kó dàbí lágbájá? These are all the people tó yẹ kí àwọn èèyàn máa kí. In fact, ah, ó bá dùn mí pé mo jẹ́ Nàìjíríà o, ó bá dùn mí gan o, wàláì tàláì, ó dùn mí gan. But nǹkan kan lè bí kò bẹ̀ sọ, Aláàjì a ní ká sọ ransom.
Ṣèyí Mákindé ní òun ò lè san. Ok, ẹ kógun lọ jà àwọn people yìí, olóòfẹ́ kógun lọ, kí làwọn fẹ́ ṣe?
Ọjọ́ sì ń gorí ọjọ́.
Tí bá ṣe máa wò rè, kò sí bá ṣe máa ṣàlàyé, there will be a collateral damage. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Ibi tó lọ́ọ́ dé dúró báyìí nísìn, kò mo sọ fún yín, a lè guarantee ara wa pé márùn-ún àbí mẹ́fà ò tí kú náà ọmọ yẹn kò ṣe guarantee. Tọ́ ẹ pé north ni, wọ́n á ti gbé òkú ọmọ yẹn wá ta, because wọ́n mọ̀ pé north business náà ó kùn ní north pé wọ́n ń trade business ni. Ǹjẹ́ ẹ gbọ́ pé gbogbo kidnap, adoption, kidnapping tó ṣẹlẹ̀ ní north, ṣó rinlẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí?
Kò rinlẹ̀ tòró bá ẹ mọ̀ pé ó bá wa lójijì pé irú kí wa leléyìí o.
Ó ti mọ́ wọn lára lọ́hùn yẹn, wọ́n fi ń trade ni. Alájẹ́ báyìí parọ́ fún yín, ní north, inú 80% northerners, wọ́n mọ àwọn bandits, wọ́n mọ̀ wọ́n délédélé, wọ́n ń celebrate wọn ládùúgbò. So tó bá ti ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé wọ́n ti kà sí pé ẹ ó ṣẹlẹ̀ náà nìyẹn, a máa sọ òwe tó bá kú, à lọ gbà wọ́n lẹ̀. Ó ti sọ di àṣà ń bẹ̀. Bọ́ nílẹ̀ tí wọ́n ń bí báyìí, kò yẹ ká fọwọ́ ọrú ẹ̀ gbà. Táyé pé north ni, iná àwọn tó bá ti kú náà, ọmọ yẹn, wọ́n á ti gbógbó wọn síta fáwọn tó ní wọn kọ́ lọ sí. Ok, nígbà tí general kú, ṣé wọ́n gbókùú ẹ̀ wá? Ok, tíṣà tó gé lórí, ṣé gbókùú ẹ̀ jáde fún wa? Ibi tí wọ́n mọ̀ pé ibi táwọn ọmọ yẹn wà, àwọn míì àti kú ń bẹ̀. Ṣé Mákindé sọ fún wa pé kò sí kankan tó ṣe àwọn ọmọ yẹn? Ṣé wọ́n ń fóònù ẹ̀? Ṣé ó ń bá wọn ní contact ẹ̀, one on one contact ń bẹ̀ tó ń fún ní report pé má worry, ọmọ yẹn kò ṣe wọn o, tó fi falákọ̀balẹ̀ pé kò ṣe wọn? Báwo ló ń ṣe mọ̀ pé kò ṣe wọn? Ṣé ó láṣojú ń bẹ̀? These are things tó yẹ kí gbogbo aká ká máa bèrè lọ́wọ́ ara wa pé who is fooling who? Who is fooling who? Now, àwa èèyàn náà tó wá tún jẹ́ individual àti kú lórí àwọn èèyàn wá fẹ́ ònú wọn nílùú wa pé àwa níná ń jó lára o. Àwọn èèyàn wá gbéra wọn láti ìlú bíi kẹrin ìkarùn-ún, ọwọ́ aṣẹ ọwọ́ fẹ́ ònú wọn pé kíkiní ìdẹ́kun nínú àwọn aráàlú tí iná ń jó lára náà tó mú bọ́lá mádà ta tún ń da kíní yẹn rú. Èlò náà fẹ́ gbé fún yín? Ẹ̀ẹ́dẹ́wà bí ẹ fún ṣòṣì yín, ẹ̀ máa sọ pé à Nàìjíríà lé o, àwọn Boko Haram yìí o, ẹ̀ ń complain lábẹ́lẹ̀. Wèrè kan tó yẹ kó ti jẹun yó, tó ti jẹ ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la yín, ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọ yín máa yé, àwọn á fún yín ní 10,000. Ẹ báyìí kíkiní yẹn ṣe é ṣe ẹ̀yin náà wá ẹ̀. In fact, ábàlà ṣe ń ronú Nàìjíríà náà, ẹni tó ṣépè fún wa kò máa ní kúre o. Ọ Nàìjíríà ọba, ojú gbà mí tì.
Ó súyàn, ó súyàn.
Ojú gbà mí tì, because àti ẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kò yé wa. Now, a ní kí àwọn schools nílẹ̀ Yorùbá kí ogun wọn kó bá wọlé irọ́. Day in, day out náà, people yìí tún wá. Ọlọ́run kọ́ fún wọn ṣe kọ́ tó rí mi ṣe ni wọ́n ń jáde wá náà. Ṣèbí ní Kogi last week, ní Kogi, ṣèbọ́ tún wá tó wá adopt àwọn ọmọ. Ọlọ́run ní pé káwọn ará àdúgbò àti local vigilante kọ́ wà alert. Ṣèbí wọ́n pa vice principal nínú ìṣẹ̀lẹ̀ yẹn náà ní last week. Ẹ̀mí vice principal lọ sí náà. Bọ́lá ní bí káwọn àwọn local vigilante, àwọn ará àdúgbò, bọ́lá ní bí káwọn wà vigilant, náà fi attack wọn, náà fi gba àwọn ọmọ yẹn padà lọ́wọ́ wọn. But ẹ̀mí vice principal lọ sí táyé wọn bá gbélé wọn ní ṣerú àṣẹlẹ̀. So but kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ẹ̀ n tó ń ba ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá lẹ pé ẹ àwọn tó kàn náà, ẹ Ọlọ́run á tún so kì í ṣe àwọn tó kàn yẹn, ṣé wọ́n ṣe Ọlọ́run ni? Ṣé a mójú wọn lọ ni? Anything can happen at any fucking time to anybody. I keep saying, ṣé ní Nàìjíríà, àwọn táwọn Nàìjíríà, we are all working corpse. Ẹni bá jáde láàárọ̀, tó dé lálẹ́, tó sùn, tó jí, miracle tó tó láyé yóò sì ní Nàìjíríà yìí. Torí ẹ̀jẹ̀ ẹ̀mí ẹran, ẹ̀mí adìyẹ, ó value, ó wà valuable jẹ̀mí àwọn èèyàn lọ́sìn. Nígbà tí èmi wà kékeré tí mò ń grown up, mi ò ń fojú rò òkú èèyàn káàkiri àárírí, àfi tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ àbẹ́ èèyàn wọ́n ti gbé sínú pósí, tó bá fẹ́ sí la máa ń wà lọ́ọ̀kan, tó máa ń wo pósí bọ́n ṣe máa ń gbé sínú sàárè. But these days ní ìkú ẹ máa lọ street by street, ẹ máa rókò ẹ lójú títì, lẹ́gbẹ̀ẹ́ títì, lẹ́gbẹ̀ẹ́ street káàkiri, nígbà tẹ́ ẹ̀ ń rókò ọmọ adìyẹ. Ẹ̀mí èèyàn wá gbójúmọ́, gbogbo ìwà rí dáadáa àdàlà níjọba.
Ẹ ṣeun.
Rufai Oseni Ó interview Peter Obi lánàá àbíjẹta. Ó blame pé ṣé tó bá jẹ́ president pẹ̀lú security tó ṣẹlẹ̀ Nàìjíríà, pé kí ló máa ṣe sí? Ó ní èèyàn méjì ò lè govern country. Ó ní is either I'm in charge or they are in charge. Ó jẹ́ pé òun ni o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, tágbára òun bá ka, òun á ti call fún help láti foreign country, pé it's a war and it's a fight to finish. Kí la máa ń sọ? Ìlú ti bàjẹ́, gbogbo ẹ̀ ti dàrú. Ẹ jẹ́ ká kúkú fọ́ gbogbo ẹ̀ lójú, kẹ́ni máa kúkú, kẹ́ni máa kúkú. Tábàlà ń fight insurgency, aláàjì, ó yàtọ̀ sí pé à ń jagun. Tábà ń fight terrorist, ó níbi tá a máa jagun sí. Kì í ṣe pé bóyá ẹlẹ́yàmẹ̀yà là ń bára wa jà lábẹ́lé, ó yàtọ̀ síra wọn. Kí wá ló dé táwọn ìjọba ò fẹ́ gbé ìgbésẹ̀ pé ká bá àwọn people ìjà, ká jà fight to end? Kí ló dé? Ó máa yẹ pé wọ́n fẹ̀mí wa, wọ́n fi ń ta kite, wọ́n fẹ̀mí wọ́n fi ń play gamble, wọ́n fẹ̀mí wọ́n fi ń play politics.
Ẹ ṣeun.
Àwọn ọmọ wọn wà ń bẹ, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà mọ́. Àwa mẹ̀kúnnù yẹ ká wá sùn, ká rorí, ká ṣe the needful. Àwọn ará tún serve fún wọn lọ́wọ́, àlá tún jẹ́ instrument fún wọn láti jeopardize life àwa mẹ̀kúnnù ẹgbẹ́ wa.
Ẹ ṣeun.
Ojúgbà nìkú tó alájẹ ṣé gan
Ẹ ṣeun lè bá gbà. Tó ìyókù ká fi sí abala kejì lórí ètò. Àní pẹ́ dé o, àní pẹ́ dé labala ẹlẹ́ẹ̀kejì. DJ Babji, ẹ̀jẹ̀ adágbére ká máa lọ.
Ǹjẹ́ ká àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Balógun Babájídé lórúkọ tèmi, torí èmi ò tiẹ̀ mọ nǹkan tèmi fẹ́ sọ àlàyé.
Ah, ọ̀rọ̀ ti pọ̀ ní ẹ̀ tọ́rọ̀ bá ti pa ni lórí á súyàn.
Ìmọ̀ tí mo fẹ́ sọ. Lágbára Ẹlẹ́dùmarè, à ń lọ, àbọ̀.
Tó a pàdé lábala kejì o, ẹ̀yin lólùfẹ́ wa.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.